ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له, وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء, واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم, ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد, فإن أصدق الحديث كتاب الله, وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم, وشر الأمور محدثاتها, وكل محدثة بدعة, وكل بدعة ضلالة, وكل ضلالة في النار. وبعد, السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba aláàánú jùlọ, aládìpẹ̀lẹ̀ ẹ̀sán rere, ọba tó fún aláǹfààní àti lè tó padà kójọpọ̀ nínú mọ́síláṣí alápọ̀lẹ̀ láti tẹ̀síwájú nínú tafsiri Alkùránì alápọ̀lẹ̀ nínú súratun Nisa, ìyẹn ni súra kẹrin ní bí wọ́n sì tó àwọn súra Alkùránì alápọ̀lẹ̀. Ní tafsiri tí a fàṣẹ fún wa tó sí wọ́n ka ọ̀rọ̀ ọlọ́ọ̀bá tó ní wáyé darabtum fil ard falaysa alaykum junahun an taqsuru min as-salati in khiftum an yaftinakum alladhina kafaru innal kafirina kanu lakum aduwwan mubina. Ọlọ́ọ̀bá ní ẹ̀yin olùgbàgbọ́ òdodo, nígbàtí ẹ bá rìnrìn àjò lórí ilẹ̀, yálà láti lọ se jihadi ní àbí láti lọ tajà àbí fún nǹkan míì, kò sí tó burú lórí yín an taqsuru mina sala, kẹ́ẹ̀gẹ́ ìrun kúrú, ìrun oníraka mẹ́rin kẹ́ẹ̀mọ́ kí méjì méjì. In khiftum an yaftinakum alladhina kafaru, tẹ́ ẹ bá páyà pé àwọn tẹ́jẹ́ kéfèrí bá fi tínà yín, innal kafirina kanu lakum aduwwan mubina, torí pé dájúdájú àwọn tí wọ́n jẹ́ kéfèrí ọ̀tá tó fojú hàn wọ́n jẹ́ sí ẹ̀yin olùgbàgbọ́ òdodo. Wọ́n sì àlàyé fún wa lórí pé ààyà iní ń se ìdẹ̀kùn fún onírìn àjò wípé ó lè gé ìrun kúrú kọ́ máa kíráká méjì kàkà tí ó fi kíráká mẹ́rin ní àwọn ìrun oníraka mẹ́rin, ìyẹn ni pé ìrun zuhur, ìrun asr àti ìrun ìṣà, ṣẹ̀rí àṣẹ ní rọrùn fún. Ṣùgbọ́n àwọn olùmọ́fi yẹ́ wa pé gbólóhùn tọ́lọ̀ bá ní in khiftum an yaftinakum alladhina kafaru, tẹ́ ẹ bá páyà pé àwọn tí wọ́n jẹ́ kéfèrí bá fìtínà yín, àwọn olùmọ́ ní májẹ̀mú kìí ṣe májẹ̀mú tó jẹ́ pé ní jẹ́ a gbọ́dọ̀ rí kó tó di pé a gé ìrùn kúrò tá a bá rí wá lórí ìrìn àjò, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé fún wa. Ya'la onímọ̀ pàdé Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu, mọ́ ń bí léèrè wípé kí ni a ṣe fẹ́ tú májẹ̀mú tọ́lọ̀ wọn bá fi sí, ìyẹn ní pé tá a bá fẹ́ rìnrìn àjò ní ìsìn tá a ní kò sí fóyà kan páyà lórí wa, ǹjẹ́ aláǹfààní àti lè gé ìrun kúrú? Áyà sọ fún wa pé tá a bá wà nínú ìbẹ̀rù, tá a ń bẹ̀rù pé àwọn ọ̀tá wa wọ́n lè ṣe wá ń jàmbá, ní áyà sọ. Umar bin Khattab radiyallahu ta'ala anhu wọ́n sọ fún yàrá pé irú béèrè tó béèrè bẹ́ẹ̀ náà lèmi náà bí annabi sallallahu alaihi wasallam léèrè. Annabi sallallahu alaihi wasallam sì fún mi ní ìdáhùn wípé sadaqatun tasadaqallahu biha alaikum, Sàrá lọ́lọ́run ọba fi se fún yín, fàkúbálù sọ̀dàkátà, ẹ̀yà gba sàrá Ọlọ́run. Yẹn ni pé bí ó sí ìfòyà mọ́ ní ìsìn bẹ́yàn rìnrìn àjò, ọláǹfààní àti lè gé ìrùn kúrú. Nínú àlàyé tí mo lérò pàfó ti se fún wa lónà ni pé ìgbà wo là á láǹfààní àti gé ìrùn kúrú, ìrìn àjò wo là á ní àǹfààní àti gé ìrùn kúrú. Àwọn olùmọ̀ wọ́n se àlàyé tó pọ̀ nípa pé irú ìrìn àjò wo láàṣẹ, yẹn ni pé báwo ni ó ṣe jìnnà sí táàfi láǹfààní àti gé ìrùn kúrú. Ṣùgbọ́n tó fi tẹ́wọ̀n jù lọ́dọ̀ àwọn olùmọ̀ náà ni pé gbogbo ibi téèyàn lọ tí ó máa jẹ́ ìrìn àjò láti ibi tó ti kó, tó wá béèrè wọn ní lágbájá rìnrìn àjò, iná láǹfààní àti gé ìrùn kúrú. Mo rò pé gbogbo ibi tí ó lọ, tó bá jẹ́ kókó ń bí ọ lọ bì kan tó wá ibọn lágbájá lọ, wọ́n rìn rìnrìn àjò, yóò mọ̀ jẹ́ pé yóò gé ìrùn kúrú, yálà ó jìnnà ni àbí ó jìnnà. Àwọn bòmíì wá tó jẹ́ pé kò jìnnà, ṣùgbọ́n tó wá béèrè wọ́n lò rìnrìn àjò náà ni. Báyá láti bí téèyàn bá lọ kú mò nínú ìsẹ̀mí wọn bí wọ́n lò rìnrìn àjò náà ni, wọ́n lọ travel lọ kú mò ń bọ́ wà, ìrìn àjò lẹ́yìn jẹ́. Ṣùgbọ́n bòmíì wá tó jìnnà ju bí ìsìnkú mò lọ nílùú ìlú mi tó jẹ́ pé èèyàn ó rí irú rẹ̀ méjì, wọn ò ní sọpọ́ rìnrìn àjò bí lẹ́kọ̀ọ́. Irú eléyìn kò ní títorí bẹ́ẹ̀ gẹ́rùn kúrú, torí pé ibi tó ti kú tọwọ́ bá béèrè pé bo ńlágbájá lọ, àní sọpọ́ rìnrìn àjò. Àlùmọ́yẹ lè ní tí ọtẹ́wọ̀n jù lọ́dọ̀ àwọn olùmọ̀ tí mo lérò pé afá ti se àlàyé rẹ̀ fún wa tọ́pọ̀. Ọlọ́ọ̀bá wa tẹ́síwájú nípa báwo ni àwọn olùgbàgbọ́ òdodo ṣe kírun ń gbà wọn bá wà nú fòyà. Tá ń bẹ̀rù pé aláàkírun ní jàmá, ó ṣeéṣe káwọn ọ̀tá wa kí wọ́n ṣe kí ni o, kí wọ́n láǹfààní àti lè pàwárùn nígbàtà wà lórí irun. Kí ni ìdẹ̀kùn tí ṣẹ́rí àṣẹ lórí báwo láti kírun? Ọlọ́run bá ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا كنت فيهم فأقمت لهم الصلاة فلتقم طائفة منهم معك وليأخذوا أسلحتهم فإذا سجدوا فليكونوا من ورائكم ولتأت طائفة أخرى لم يصلوا فليصلوا معك وليأخذوا حذرهم وأسلحتهم ود الذين كفروا لو تغفلون عن أسلحتكم وأمتعتكم فيميلون عليكم ميلة واحدة ولا جناح عليكم إن كان بكم أذى من مطر أو كنتم مرضى أن تضعوا أسلحتكم وخذوا حذركم إن الله أعد للكافرين عذابا مهينا.
Ọlọ́run ọba àlékí ọlá ní wá ìdá kúntà fíhìm, eré òjíṣẹ́ Ọlọ́run ọba, nígbàtọ̀ ọba wà fíhìm nínú wọn, ta ni àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n wà ní ibi tí ìfòyà ti ń se kí ni o, tí ti ń dẹ́rù bá wọn, tí wọ́n wà ní fòyà bọ́yá níwájú ogun. Fàákọ́mtẹ̀lẹ́hùn sọ́lá, tọ́ wá gbẹ̀rùn dúró nínú wọn, yẹn pé àsìkò òrùn tó ẹ fẹ́ kírun. Eléfi yẹ wa pé gbogbo bó tilẹ̀ wù kí ìfòyó tó, mùsùlùmí gbọ́dọ̀ kírun lásìkò. Gbogbo bó tilẹ̀ wọ́ jẹ́, lópin ìgbà tí èyàn bá wà nù láàkà rẹ̀, ọgbọ́dọ̀ kírun. Ọlọ́ọ̀bá ní fàkọ́mtàláhùn sọ́lá, tẹ́ wá gbẹ̀rùn dúró tẹ́ fẹ́ kírun, faltakum tọ́ ìfàtún minhum mark wàlíyá kúrú àsìlẹ̀ àtàhùn, apá kan nù wọn kí wọ́n máa bẹ pẹ̀lú rẹ̀ annabi sallallahu alaihi wasallam. Ibi tẹ́ ti kírun táwọn olùmọ́ ń pè ní sọlátùl khawfi, irun fòyà. Ìgbà tẹ́ bá wà nínú bẹ̀rù tẹ́ ti fẹ́ kírun, ìbẹ̀rù kíni? Ìbẹ̀rù pé ó ṣeéṣe káwọn ọ̀tá yín kí wọ́n láǹfààní àti lè bá yín lójijì ńgbà ìbá wà nù.
Ìsìláàmù ẹ̀sìn ni tó bá láàká ẹmu tó sì tí máa wo reality tó wà nílẹ̀. Tẹ́ bá fẹ́ kírun, ọlọ́ọ̀bá ní kápá kan nù wọn kí wọ́n máa bẹ pẹ̀lú rẹ̀ ànẹ́bí sallallahu alaihi wasallam. Yẹn ni pé ẹ pín àwọn ọmọ ogun sí méjì. Àwọn ẹnìkan máa kírun pẹ̀lú ànẹ́bí sallallahu alaihi wasallam. Fàídà sájàdù, tí wọ́n bá se rùkú, tí wọ́n bá se sùjádà, tí wọ́n mórí lọ́ọ̀lẹ̀, falẹ̀kúnnù min wàrá ikùn, àwọn yòókù tí wọ́n ṣẹ́kù, ìdàkejì tẹ́ dá àwọn ọmọ ogun sí, káwọn ọmọ ẹbẹ lẹ́yìn yìí kí wọ́n dúó, àwọn ò ní se sùjúd. Wọ́ltájì tọ́ ìfàtún ókúrọ̀ alẹ́mi sọ́lù falẹ̀ sọ́lù máàk. Àwọn apákan tí wọ́n tí kírun, ìgbẹ̀ bá kírun pẹ̀lú àwọn alákọ̀ọ́kọ́, káwọn náà wá kírun. Aya ń sálàyé nípa báwo lásì nígbà tá a bá wà nú fòyà, pàápàá jùlọ lójú ogun, pàápàá jùlọ rú bà náà tó jẹ́ pé kọjú sí mi kọjú sí ọ ni. Ọlọ́kọ̀ọ̀jọ̀ kan riwaya ti lọ́wọ́ báwo lásì kírun ogun, salatul khawf. Àbá Ibn al-Qayyim rahimahullahu ta'ala inú tíra àwọn fi hadi khairil Zadul Ma'ad fi hadi khairil ibad, wọ́n mú àwọn ọlọ́kọ̀ọ̀jọ̀ kan ọ̀nà tí ó wá nù àdísì wa tí ń tọ́ka sí pé bá ṣe mọ̀ kírun ogun. Ṣùgbọ́n nù rẹ̀ sókí bí méjì. Wọ́n náà ni pé àkọ́kọ́ ni pé ọ wà lọ́wọ́ ibo ni àwọn ọ̀tá wa dojúkọ, ibo ni wọ́n wà nígbàtà fẹ́ kírun. Ìyàtọ̀ wà lórí tí wọ́n bá wà ní ìhà kíblà, tó jẹ́ pé a mọ̀ kírun, a mọ̀ wò wọ́n. Ọ yàtọ̀ sígbà tó bá jẹ́ pé a kọjú sí kíblà àti kọ̀yìn sí wọn. Mo rò pé méjèèjì yàtọ̀ síra wọn. Ìdí tó fi jẹ́ pé àwọn olùmọ́ni sífà rẹ̀ ọwá lọ́wọ́ ibo ni àwọn ọmọ ogun Ìsìlámù fẹ́ dojúkọ, ibo kúmọ́ láwọn ọ̀tá wọn wà. Nínú àwọn sífà tó wá ní pé tó bá jẹ́ pé àwọn ọ̀tá dojúkọ àwọn mùsùlùmí déédéé bí tá dojúkọ kíblà, ìhà kíblà wọn wà, lè má mọ́ wà kírun, yóò pín àwọn ọmọ ogun méjì, wọ́n tó sáfú méjì, òun ó dùn wájú, sáfú kó tó tẹ̀lé, sáfú kejì náà tó tẹ̀lé. Wọ́n jọ mọ̀ kírun lẹ́ẹ̀kan náà, wọ́n jọ sí Allahu akbar, wọ́n jọ gbèrún ní gbogbo wọn wá pẹ̀lú nǹkan ogun wọn o, torí pé ọlọ́wọ́ bá ní wàlẹ́ àkùdú àsìlẹ̀ àtàhùn, wọ́n mọ̀ bẹ́ pẹ̀lú nǹkan ogun wọn. Tí máa mú bá serùkú, gbogbo wọn náà jọ serùkú ni, torí pé wájú wọn báyìí làwọn ọ̀tá wọn wà, rùkú ò ní kọdínà àti rí. Tí wọ́n bá dìde, wọ́n jọ dìde láti rùkú. Tí wọ́n se sùjúd, lè máa mú àti sáfú àkọ́kọ́ nìkan wọ́n se sùjúd, àwọn sáfú kejì ó dùn tí wọn, àwọn ò ní se sùjúd. Ìmọ̀ bọ́yá ń yé, àwọn ó dùn, òun ò ní ti se sùjúd. Ìmáàmù ó se sùjúd aláwọ̀kọ́ pẹ̀lú sáfú aláwọ̀kọ́, yóò jókòó. Yóò se sùjúd ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú sáfú ẹlẹ́ẹ̀kejì, yóò jókòó, ẹ̀hà yóò dìde. Àwọn tí ń wà ìngbà lèmáàmù bá dìde, wọ́n kí ọmọ kírun lọ pẹ̀lú ọmọ kíráka kejì pẹ̀lú àwọn sáfú àkọ́kọ́. Ìgbà náà làwọn sáfú tí wọ́n wà lẹ́yìn làwọn sẹ̀ sí kí ni o, wọ́n sẹ̀ sí sùjádà wọn, wọ́n sì sùjúdà aláwọ̀kọ́, wọ́n sì sùjúdà ẹlẹ́ẹ̀kejì, wọ́n ó dìde, wọ́n bá wọn lórí irun. Mo rò pé eléwà nù sífà kan. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá kíráká méjèèjì, kò sí tó burú. Wọ́n sì lè ṣe ní ìdàkejì. Ó ní pé nígbà táwọn tí bá ṣe sùjúdù tí wọ́n bá dìde, tí wọ́n bá ti dìde tán, àwọn tí wọ́n wà wájú sáfù wájú, àwọn step back sẹ́yìn. Àwọn tí wọ́n wá lẹ́yìn, àwọn wà wájú, wọ́n wọnú ra wọn. Àwọn ilé ọ̀padà sẹ́yìn, àwọn ilé ọ̀bọ̀ síwájú, wọ́n tó sáfù wọn wájú, àwọn ilé wọn wá lẹ́yìn. Kí láǹfààní rẹ̀? Torí pé àwọn tí wọ́n wà ń sáfù ẹlẹ́ẹ̀kejì tẹ́lẹ̀ ní tí wọ́n ti di sáfù alákọ̀ọ́kọ́, àwọn náà láǹfààní àti lè ṣe sùjádà alákọ̀ọ́kọ́ pẹ̀lú imam, sùjádà arákẹ́ ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú imam. Àwọn tí ó dù, táwọn ilé bá ṣe sùjúd, àwọn ilé ọwà ní dúó. Tí wọ́n bá sálámà, àwọn ilé yọ sí kí ni o, wọ́n complete irun wọn. Àwọn olùmọ̀kẹ́ ní eléyìí jẹ́ sífà ọ̀kanú sífà tí a mọ̀ fi kírun, ọ wà lórí ibi tí wọ́n bá dojúkọ.
Ẹlẹ́ẹ̀kejì, tó bá sí sí pé àwọn ọ̀tá ibi tí wọ́n wà kìí ṣe ha Kaaba, kìí ṣe ha kíbla ni. Yẹn ni pé táwa bá fẹ́ kírun ní ìsìn, ànítorí pé ẹ̀yìn wa làwọn ọ̀tá wá wà, kí wọ́n lè bá àmọ́ bá wa lójijì, ẹja kọ́yìn káwọn kọ́yìn sí kíbla káwọn kírun, kò sí tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Wọ́n pẹ́ àwọn sí méjì. Àwọn náà ó ní límọ̀mù kan. Tí wọ́n báwọn làwọn wọ́n tó sáfú méjì ni. Ńgbà wọn bá gbẹ̀rùn, tí wọ́n bá ṣe Allahu akbar pẹ̀lú sáfù aláwọ̀kọ́, àwọn sáfù ẹlẹ́kejì àwọn ó dojúkọ àwọn ọ̀tá wọn. Wọ́n dojúkọ àwọn ọ̀tá, àwọn ilé ọmọ kírun so. Tí wọ́n bá kíráká kan, tí màmú bá kíráká kan pẹ̀lú àwọn sáfù alákọ̀ọ́kọ́, tó bá dìde láti múrákẹ́ ẹlẹ́ẹ̀kejì wá, àwọn sáfù alákọ̀ọ́kọ́ wọ́n kú ònúrùn, wọ́n tí wà nùrùn, ṣùgbọ́n wọ́n kú sáfù, wọ́n ní dojúkọ kíbla, wọ́n padà síbi táwọn ọ̀tá wà, wọ́n lọ dojúkọ àwọn tí wọ́n kírun. Wàtá tọ́ ifọ̀tún ókúrọ̀ alẹ́mì sọ́lù fẹ́lẹ̀ sọ́lù máàkà, àwọn náà wà kírun pẹ̀lú annabi sallallahu alaihi wasallam. Àwọn náà wà tó sáfù. Ìmáàmù ó kíra kẹ́ ẹlẹ́ẹ̀kẹ́ló, yóò kíra kẹ́ ẹlẹ́ẹ̀kejì. Tí wọ́n bá kíra kẹ́ ẹlẹ́ẹ̀kejì, yóò jókòó, yóò sì táhíyá pẹ̀lú àwọn sáfù ẹlẹ́ẹ̀kejì nù. Kò ní sálámà, yóò dìde. Tọ́ba ti ké táhíyá tán, àwọn ó dìde, wọ́n kọ̀mplìtì rákà wọn, wọ́n bá lórí lọ́wọ́ bá lórí ìjókòó, yóò sálámà pẹ̀lú wọn. Lẹ́yìn náà ni wọ́n padà wá bá wọn láwọn tí wọ́n wà tó sáfù. Àbí àwọn ó lè jókòó, kò ní sálámà. Àwọn sáfù ẹlẹ́ẹ̀kejì, àwọn ó jókòó, wọ́n sì tẹ́híyá, wọ́n sálámà, wọ́n ti complete irun tí wọ́n ráká méjì. Àwọn tí wọ́n wà padà wá, wọ́n àjókòó, wọ́n complete irun. Almuhim, ọlọ́kọ̀ọ̀jọ̀kan náà àwọn olùmọ̀kan ló tó bí ọ̀nà mẹ́jọ oríṣiríṣi táàmà tí kí sọ̀látùl khawf. Ṣùgbọ́n tó ṣe kókó jù náà ni pé one in tí ṣẹ̀ríà fi ṣe sọ̀látùl khawf lẹ́tọ̀ àkọ́kọ́ ni pé a gbọ́dọ̀ kírun lójú ọjọ́. A ní títorí pé a wà lójú ogun àní kírun. Ẹlẹ́ẹ̀kejì ni pé a sì gbọ́dọ̀ wà security conscious. Gbẹ́torí pé àwọn kírun gbogbo àdójú kọ̀bìkan náà, ọ̀tọ́ ọba wa bá wa lójijì, àṣẹ̀rí ọ̀fara mílíọ̀n. A gbọ́dọ̀ take security measures. A gbà pé Ọlọ́run ọba ní sọ́yàn, ṣùgbọ́n ká take kí ni o, asbab. Kò sí tó burú ká take asbab. Èyí tó fi jẹ́ pé abẹ́rẹ́ làwọn olùmọ́ ti ṣe fatuwa tí àsìkò bá wá tó bá jẹ́ pé àwọn èèyàn wà nú fòyà, bí àsìkò kan tí à ń gbàdúrà pé kọjá pé ó ti rí kọjá lórílẹ̀‐èdè wa, táwọn èèyàn wà nínú gan ẹ̀rọ ọmọ bà wọ́n. Kò sí tó burú pé káwọn kan mọ́ kírun, káwọn òdúró kọjá pé wọ́n ń sọ àwọn tí wọ́n ń kírun. Mo rò pé torí pé wọ́n ti wà fi hálẹ́tìl khawf, wọ́n wà ní àsìkò fòyà, àsìkò bẹ̀rù. Torí pé ká lè bá fi okùn kan pẹ́ méjì, akírun lójú ọjọ́ and then àtún ṣe kí ni àtún sọ̀rọ̀ alẹ̀, àtún sọ̀rọ̀ alẹ̀ débi pé ọ̀tá owó fi láǹfààní lórí wa. Ọlọ́ba ni fàyídà sẹ́jọ̀dù fàlẹ̀kúnnù mi wàrà ikùn ìgbẹ́ bá ṣe sùjádà pẹ̀lú àwọn ẹni tí ẹjọ́ wà lórí anabi sallallahu alayhi wa sallam sáfù àkọ́kọ́, káwọn ọmọ abẹ́lẹ́yìn, àwọn ẹni tí wọ́n ti kírun káwọn ọmọ abẹ́lẹ́yìn. Wọ́n ti tọ́ ìfàtún ukùrọ̀ lẹ́m yóò sọ́lú fẹ́lẹ̀ yóò sọ́lú máàkà, àwọn apá kejì tí wọ́n kírun káwọn náà wá kí wọ́n jọ kírun pẹ̀lú rí anabi sallallahu alayhi wa sallam. Ìdí ni táwọn olùmọ́ fi sọ pé inú àǹfààní rẹ̀ ni pé àwọn àkọ́kọ́ sáfù àkọ́kọ́ tí wọ́n jọ kírun pẹ̀lú ànàbí, àwọn ó láǹfààní bí ìgbà tó bá jẹ́ pé àwọn ọmọ ogun àkọ́kọ́ dojúkọ wọ́n dojúkọ àwọn ọ̀tá. Àwọn alákọ̀ọ́kọ́ láǹfààní àti jẹ́ èrè takbiratul imam, takbiratul ihram ma'al imam. Wọ́n jọ àǹfààní albarka takbiratul ihram kábára àkọ́kọ́ tá a fi kírun, wọ́n jèrè rẹ̀ pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Àwọn sáfù kejì ó sì jèrè kí ni o, wọ́n jèrè sálámà pẹ̀lú anabi sallallahu alayhi wa sallam. Ọlọ́ọ̀bá ní wàlíyà kùdú hidrahum wa aslihatahum, kí wọ́n mú nǹkan já wọn, kí wọ́n sì máa bẹ́nu fura. Hidrahum ìyẹn ni pé tí wọ́n bá ní akàdà hidrahum, ìyẹn ni pé irin ti fura ti fura, ẹ mọ̀ kírun ṣùgbọ́n ẹ wà nù fura. Ẹ mọ̀ sọ pé iṣẹ́ Ọlọ́run náà láti tí wọ́n bá kópa wá bẹ́ kò sí nǹkan kan. Islam ọ̀fẹ́ kẹfẹ́ mi yín ṣòfò tó bá jẹ́ pé kò sọ́nà àbáyọ̀ mi. Nítorí de yìí ọlọ́wọ́ bá ní wọlé àkóso ìdúráhùn wà asìlẹ̀, kí wọ́n máa bẹ́nu fúra, kí wọ́n sì mú nǹkan já wọn lọ. Torí pé kí ni ó wọ́dà ladina káfàrú láwùtà fúlúnà an asìlẹ̀ àtikùn wa àmtí àtikùn fayamiluna aleikum mailatan wahida. In tí Ó wu àwọn tí wọ́n jẹ́ ọ̀tá yín, àwọn kèfèrí, ó ní pé wọ́n fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ alẹ̀, kẹ́ ẹ má ní fura ńgbẹ̀ bá ń kírun lọ, kí láàká yín wà nùrùn, kí wọ́n fi láǹfààní àti bòyín lẹ́ẹ̀kan náà ńgbẹ̀ bá wà nùrùn, kí wọ́n bá yín lójijì. Torí pé Yorùbá ní aró òjijì nìjá wà, aró òjijì nìjá wà. Ńgbà tí wọ́n sọ pé lágbájá dọ́ ọmọlẹ̀ wá ní ẹ̀ ó gbé mi lójijì ní ọkọ mi lẹ́sẹ̀. Ìjà gan lẹ́yìn náà, aró òjijì ń gan nìjá wà. Nítorí ìdílé ọlọ́ba ní ẹ̀yin mùsùlùmí ẹ̀ mọ́ sí bẹ́ẹ̀ o. Abákan náà àwọn àfọ́ní tafsir ní ọ̀kan náà àwọn ogun tá nàbí sallallahu alaihi wasallama já, annabi bẹ pẹ̀lú àwọn ọmọ ogun. Ńgbà tí àsìkò òrùn tó, àsìkò òrùn zuhur, gbogbo wọn pátá wọ́n sálò aláwọn kírun, wọ́n jọ se sùjúdù, wọ́n jọ se wọ́n sálámà. Ńgbà wọn á kírun tán, àwọn kèfèrí tí wọ́n wà lọ́ọ̀kan wá ní as opportunity nù, ẹni tó se sùjúdù tó lè rí nàrí tàbẹ́ se ni yá àbá ti bò wọ́n lẹ́ẹ̀kan náà. Lọ́kàn náà wá sọ pé ẹ fi wọ́n lẹ̀, irun kan wà tí wọ́n tún padà kí, ahabu ilayhim min abna'ihim wa aba'ihim. Wọ́n bọ́ wá kírun kan láìpẹ́ tó jẹ́ pé irun wú wọn ju àwọn ọmọ wọn tí wọ́n bí àtàwọn bàbá wọn tán bí wọn lọ. Ìyẹn rí pé irun kí ni o? Irun asir. Tábà ti di irun asir tí wọ́n bá ti se bí wọ́n ti se nígbà gbóhùn, á láǹfààní àti bò wọ́n lẹ́ẹ̀kan náà tápa wọn rùn. Lọ́lọ́ba fi wá rán Jíbìrìlù pé kọ́sọ̀ fún Nàbí sallallahu alaihi wasallam pé tọ́ba yìí náà change strategy. Ìdí ìta lọ́ba fi sọ ayà kàlùkù tó bẹ́ẹ̀ sì kírun ní ìdí sọ fún wa pé in táwọn ọ̀tá yín fẹ́ ni pé kẹ́ ẹ jẹ́ pé ẹ sínú fura tí wọ́n fi bòyín lẹ́ẹ̀kan náà. Eléyìí ọlọ́ba sọ kalẹ̀ ní ọsọ ayà ìkalẹ̀ nígbà ogun. Ṣùgbọ́n ká ìdá ní tọ́lọ̀ wọn bá fún wa ní gbogbo ògbà, ọ̀pọ̀ ọgbà, gbogbo ibi tí a bá ti rí, gbogbo ibi tí Ìsìláàmù ti gbòòrò tó jẹ́ pé lẹ́ẹ̀kan náà wọ́n yí Ìsìláàmù lágbòdáná, wọ́n mú àwọn mùsùlùmí láyè tí wọ́n gbà fúra ni. Wọ́n ti sọ̀rọ̀ alẹ̀, wọ́n ti sọ̀rọ̀ alẹ̀. Ńgbà àwọn mùsùlùmí bá wà conscious nípa ẹ̀sìn wọn, nípa pé ọ̀tá wa lè ṣe báyìí fún wa, ọ̀tá wọn ṣẹ́gun lórí wọn. Ńgbà ọ̀tá wọn máa ṣẹ́gun ńgbà bá sọ̀rọ̀ alẹ̀. Ọ̀kan nú àwọn dual, àwọn caliphate tí àwọn ọ̀tá dojú wọn kodò. Ńgbà táwọn ọ̀tá wọn fẹ́ lọ, tí wọ́n plan sáwọn ọkọ̀ kí wọ́n ṣe 100 years plan láti pé kí wọ́n ṣe kí ni o, kí wọ́n lè dojú ìjọba Ìsìláàmù kolẹ̀, kọjá pé àwọn wọn tí wọ́n fẹ́. Wọ́n jọ ṣe plan fún bí àwọn ọdún mélòó kan, wọ́n á fẹ́ lọ tẹ́sí pé ṣé táìmù ti tó tí àwọn ó gbógun lọ bá ìlú mùsùlùmí. Inú tí wọ́n se wọ́n ráwọn tí wọ́n jẹ́ bí SSS wọn tí wọ́n dá wọn lọ. Wọ́n lọ bí ẹni lọ rajà, bí ẹni wọ́n lọ sí kíní. Kí láwọn ń sọ? Wọ́n ń sọ àwọn ọ̀dọ́. Báwo ni, kí ní ròrí àwọn ọ̀dọ́? Inú ọ̀kan nu wọn wá lọ bá ọ̀dọ́ kan níbi títí bí ẹni gba tẹ́gùsà ọ̀rọ̀ àti ọ̀rọ̀ rí tọ́ra jókòó wọn nìkan tí ọba ní lágbàdá kí ló ń se ní àmọ́ kan ra ń sinmi ni. Wọ́n ní òun sinmi. Ah, ìwọ ní òní kankan tó ṣe kó sinmi ní. Ó ní à, ó ní mò ń sinmi kí n lè regret strength mi, sọ ọmọ pàwọn ọ̀tá wa at any time wọ́n lè wà bá wa, ìfẹ́ lose energy mi just like that. Nígbà tó padà lọ ní tẹ́ bá ká àwọn ilé ẹ̀ ní mú jẹ àsìkò tẹ́ lọ bá àwọn ètò ó tó ọdún bíi mélòó kan, wọ́n á tún padà dá wọn ọ̀tẹlẹ̀múyẹ́ wọn, wọ́n dá wọn lọ kankan lọ fún gbé kí wọ́n lọ wó wọn. Nígbà àwọn bá ọ̀dọ́ kan tó soge ọsọ̀ọ̀sọ̀ tọmọtọ́tẹ̀ ó jókòó lábẹ́ igi, lọ́ba pé lágbàdá kí ló ń se ń bì? Ó ní mo ń dóde arábìnrin kan báyìí ni mo lápọ̀ntímẹ́ntì pẹ̀lú girlfriend mi. Bó sì lọ́nu pé àsìkò tó tẹ́ lọ bá wọn, torí pé ní ìsìn wọ́n ti wà fi gáfìlà, wọ́n ti gbàgbé páwọn lọ́ta kan. Àndẹ́mí ó sì sọ lọ́nu tí wọ́n wí nù. Ìlọ́lọ́ bá fi sọ fún wa pé wadda alladhina kafaru law taghfuluna an aslihatikum wa amti'atikum fayamiluna alaykum wallatan wahida. Wọ́n ń fẹ́ kẹ́ ẹ mọ́ ní fura lórí nǹkan ìjà yín, ẹ ti sọ gbogbo nǹkan ìjà yín nù.
Àbí kó sẹ̀ ní wúlò mọ́, ó ti wà outdated ní tí wọ́n fẹ́ nù. Wà àmtí àtìkùn àti dúkìá yín gan ẹ̀ ní rántí rẹ̀ mọ́ pé àdúkìá yìí mọ̀ lè sòfo. Ìgbà náà làwọn láǹfààní àti bòyín lẹ́ẹ̀kan náà. Bí ẹ bá ṣe bẹ́ẹ̀, kí ló dé tó fi jẹ́ pé gbogbo èèyàn náà lọ láǹfààní àti ṣe nuclear àfìlú mùsùlùmí? Torí pé wọ́n fẹ́ kọ́ irú nǹkan táwọn bá ta fún yín ní náà lẹ́ẹ̀ní, ẹ̀yin ò lè ṣe modern one. Tẹ̀fúlú náà náà sílẹ̀ àti kùnú ẹ ti ṣe kí ni àìfura lórí àwọn nǹkan àjá yín. Nígbà tí wọ́n sọ pé àwọn nìkan wọ́n láàárín àwọn nǹkan àjà kan láti 1968 tí wọ́n fi jagun kò láti 63, 64, ẹ̀ mọ́gbọ́n kan. Ẹni tó bá lóhun ní unisọ́ ní nǹkan àjà ni. Ó ní tí ẹ para wọn dé tí wọ́n bá ń jà láàárín wọn, àmọ́ kìí ṣe tí ó fi kọ̀ndáàtì àgbáyé mọ́. Kí ló dé? Torí pé ìntọ́ tàǹfẹ́ náà ni pé kẹ́ẹ̀mọ́ ní fura. Kẹ́ẹ̀mọ́ ní fura. Yálà technology ni àbí ó ti dìnà, ẹ̀yìn ò ní ní fura ẹ̀ ní mọ̀. Ẹ̀yìn lè tí wọ́n rò pé a ní nǹkan àjà ìta àjogún lọ́wọ́ àwọn bàbá bàbá wa. The same method wọ́n se tí wọ́n fi wó dáúlà Usmaniya ti Sokoto. Ńgbà sultan, lásìkò Sultan Atahir, àwọn ní nǹkan àjà wọn ọmọ ogun. Ṣùgbọ́n ńgbà táwọn ọ̀tá wọn lọ àtáàkì wọn, wọ́n take a longer period tí wọ́n fi study ibi táwọn mùsùlùmí wà. Irú nǹkan àjà wọn ní, irú nǹkan wo, irú nǹkan wọ́n rí pé gbogbo irú nǹkan àjàgbá náà níwọ̀n bá ń tí àwọn ará Áfíríkà mọ̀ wọ́n ní, kò sí ìkàtọ́ sẹ́kù. Ṣùgbọ́n gbà náà wọn ò ní nǹkan tí ń jẹ̀bọ̀n, wọn ọmọ tí ń jẹ̀bọ̀n ilẹ̀ bó láti lọ gẹ́ẹ̀tì àwọn àbọ̀n inú wọn fi wí ní ogun Sultan Atahir. Ṣùgbọ́n bá wọn ṣe physical combat tẹ́lẹ̀, wọn ò lè wí ní wọn. Ṣùgbọ́n wọ́n ti lọ wá advanced ammunition kan tó ju tí wọn lọ, inú wọn fi wí ní wọn. Tó pé tẹ́yìn bá ń bọ́ lórí kìnnì kó tó dípọ́ fi ọmọ sára ọfà ọta ìbọn ti dára rẹ̀. December bí wọ́n ṣe wí ní wọn nígbà náà. And then no ète gẹ́gẹ́ bí gbàtà lọ one of the excursions tí wọ́n fi ń yẹ wa, bẹ́ẹ̀sì tí àwọn èbó bẹ́ẹ̀sì sí ń gbà náà, ibi tí wọ́n bẹ́ẹ̀sì sí military barrack ní army barrack ní ìsìn. Ṣùgbọ́n bẹ́ẹ̀sì táwọn mùsùlùmí bẹ́ẹ̀sì sí ńgbà náà, àwọn ọmọ ogun sultan àtàrí ti dáwọ́lá Usmaniya, kílẹ̀ mọ́ tí wọ́n sọ́ di nísìn? Stadium. Wọ́n sì máa máa ṣe bẹ́ẹ̀ ní kí lọ́fà tí wọ́n eré làwọn eléhùn ṣe, àwọn tí wọ́n dúró bí làwọn tí wọ́n jagun, àmọ́ àwọn eléhùn eré wọn ṣe ń bẹ̀ ńgbà náà. Amalahumullahu bima yastahiqun. Ọlọ́ba ni wàlá junaha aleikum, ṣùgbọ́n kò sáburú lórí yín, in kana bikum Adam min matarin, tí nǹkan kan tó jẹ́ pé olùnilá ìnira kan bá ń bẹ fún yín látàrò òjò, òjò ń rọ̀, tábàlá tó máa di nǹkan ogun nígbó òjò, wàá lòdì púpọ̀ inú òjò. Àókùntùn mọ́rdọ̀, tàbí ẹwà lórí ààrẹ, ẹn tí ń sáàrẹ̀ yóò kírun náà tó tún se fẹ́ máa di nǹkan àjà, kò ní strength tí ó fi se gbogbo ẹ̀yìn papọ̀. Ọlọ́ba ní ọwọ́ asìlẹ̀ àtẹkùn ní condition yóò kò sí tó burú kẹ́ ẹgbẹ́ àwọn nǹkan ogun yín lẹ̀ nígbà bá fẹ́ kírun. Ṣùgbọ́n wọ̀húdó ìdírakùn, ṣùgbọ́n ẹ máa fúra o. Ẹgbẹ́ nǹkan àjá yín lẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ wà nù fúra. Ìdí ni tó fi jẹ́ pé apákanú àwọn olùmọ́gbà wọn sálàyé irú àwọn bíbáyìí, wọ́n ní tọ́lọ̀ bá gbá lérò ni pé táwọn tí wọ́n ní kán di nǹkan ogun wọn mú kí wọ́n mọ̀ fi kírun. Àwọn ilé wọn ni wọ́n gbé nǹkan àjá wọn lẹ̀, má lọ gbé kọ́kọ́ wá lọ kírun bẹ̀rùn, gbé síbi ẹsẹ̀ rẹ̀. Wọ̀kúrú hizrọ̀ kún nù, ó gbé nǹkan àjá lẹ̀ ṣùgbọ́n kò jìnnà sí ọ. Ó dí lọ lóòótọ́ ṣùgbọ́n kò jìnnà sí ọ. Gbogbo ilé ọlọ́ba fi ń yẹ wa pé mùsùlùmí gbọ́dọ̀ wà security conscious. Ọlọ́ba ní iná láha àádẹ́lẹ̀ káfìrí na àdábà muhina. Dájúdájú Ọlọ́run bọ́ ọba àlékí ọlá ó pèsè ìyẹ́ lẹ́ta, ìyẹ́ olùyẹpẹrẹ ni ó pèsè rẹ̀ fáwọn kèfèrí. Torí pé ń tẹ́ mú wọn máa bá àwọn ẹn tí wọ́n se tọ́lọ́ ń jà, àwọn ẹn tí wọ́n gba tọ́lọ́ ń tẹ́ mú kèfèrí máa bàjà, ìgbéraga lọ́fà. Òun ò setán láti gba òótọ́. Gbogbo ẹni tí wọ́n bá sì ti setán láti gbòótọ́, gẹ́gẹ́ bá nàbí sallallahu alaihi wasallam sọ pé batarul haq, kéèyàn orú òótọ́ kọ́ mọ́ tẹ̀lé, ìgbéraga ni. Ìdí ni tọ́lọ́ bá fi sọ pé ìyà tó wọn fi jẹ wọn, ìyà tí ó yẹpẹrẹ wọn ni. Tí wọ́n bá rò pé torí pé àwọn tó nǹkan kan Ìlọ́fà táwọn òfin lè tẹ̀ lófin Ọlọ́run, tí wọn òfin lè ṣe tọ́lọ́run, kí wọ́n rántí pé Ọlọ́run bá ṣe kí ni o, Ọlọ́run bá pèsè ìyá alẹ́ fún wọn, kọ́lọ̀bọ́ sọ wá ń bí ìyá rẹ̀ náà Ọlọ́run bá yín.
فإذا قضيتم الصلاة فاذكروا الله قياما وقعودا وعلى جنوبكم. فإذا اطمأننتم فأقيموا الصلاة. إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا.
Ọlọ́ọ̀bá tẹ́ síwájú, ọlọ́ọ̀bá ní fàìdá kọ̀dọ̀ ìtumù àtà ìgbẹ̀ bá kírun tán, záhírùn pé ìgbẹ̀ bá kírun tán nù lásìkò ogun, fadkurullaha, ẹ máa sẹ̀rántí Ọlọ́run, kìyàmán, nígbàtí ẹ bá wà ní dùó, wọ́kùrúdán, àbígbẹ̀ ẹ bá wà ní jókòó, wàhálà jùnúbì kún, àbígbẹ̀ ẹ bá fẹ́gbẹ̀ lélẹ̀, ẹ máa sẹ̀rántí Ọlọ́run. Ẹ má jẹ́ kí rántí Ọlọ́run ọbọ̀ ọjà. Bí àyà ìṣètò wa, bí ìgbà tí ń sọ fún wa pé condition kan ló mú wa kírun bá sí kírun gbóògùn. Gbàrà tẹ́ bá sálámátà, ìtọ́ dájú náà ni pé kéyàn ò ti àzíká rẹ̀ bá kẹyà tó sọ àlè hàtù àbíbẹ́ẹ̀kọ́, kó jókòó kó sẹ́ stick fárú rẹ̀, subhanallah, Alhamdulillah àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n sọ ìdá àyàfi ńgbẹ̀ bá wà rú condition bẹ́ẹ̀, ńgbẹ̀ bá ti sálámátà, ẹ padà sí ibi iṣẹ́ ẹbọ, ẹ padà sójú ogun. Àzíkárù yókù máa ṣe ní dùó, máa ṣe ní jókòó, máa ṣe ń sò. Ọwọ́ ló fi jàké sẹ́nu. Záhìrùn ti fi yẹ wa nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé ńgbẹ̀ bá kírun tán, ibi tẹ́ ẹ wà, inú pò tẹ́ ẹ wà, ìgbà tẹ́ ẹ wà lásìkò òfòyà, ẹ má gbàgbé Ọlọ́run, ẹ máa ṣèrántí Ọlọ́run. Ìdí ni tánàbí sallallahu alayhi wa sallam, àdísì sọ́yẹ́ Muslim, annabi ni ibadatun fil harj ka hijratin ilayya. Ìjọsìn kàtẹ́yìn ó se lásìkò fìtínà, kọ́ arántí Ọlọ́run kó sin lọ́n lẹ́ẹ̀kan ṣoṣo lásìkò tí fìtínà wá tó jẹ́ pé ẹlòmí ò sẹ̀ rí náà ríra rẹ̀, kí ọ arántí tó ń sin lọ́n gbà náà. Annabi ni ládàá rẹ̀ bẹ́ẹ̀ tó sípò kó nílùú Maka tó se hijira tọ́lọ sallallahu alaihi wasallam Madina ni. Irú ládàá tí ó rí lásìkò nira, lásìkò fìtínà, lásìkò kíráìsì tó wọ́n rántí máa sí lọ. Torí pé ọ̀pọ̀ ọgbà tọ́kàn ọba balẹ̀, díẹ̀ lẹ̀dá ti rántí Ọlọ́run, díẹ̀ lẹ̀dá ti rántí Ọlọ́run. Ẹ̀wọ̀n gbẹ́lú nígbà crisis bá balẹ̀, tí wọ́n gba ìjọ 2 ní táà kírun, òun sẹ̀ rántí pé yóò kírun náà. Ẹ̀ tí ọ̀rẹ́ ti pé yóò kírun sí ẹlẹ́mọ̀ sọ pé sọ́rẹ́ ti ka Kùránì, sẹ́rẹ̀ tí wọ́n ṣe subhanallahi kan, astaghfirullah kan. Ṣùgbọ́n tọ́bọ́ lọ́n bá wá fún ní akin ọkàn, gbogbo bí músíbà ti tó, kò ní ọmọ rẹ̀ tí Ọlọ́run. Yálà ìbádà subhanallah Alhamdulillah ní ọmọ ṣe ni, astaghfirullah ní ọmọ ṣe ni, inna lillahi wa inna ilayhi raji'un ní ọmọ ṣe ni, hasbunallahu wa ni'mal wakil ní ọmọ ṣe ni, wa ni'mal wakilu ní ọmọ ṣe ni. Gbogbo èyí yòówù ìbájẹ́ ń sẹ́nà tí Ọlọ́run, ìbádà ni. Annabi ni yóò ní ládàá bí ẹn tó ṣe hijira wa bá nabi sallallahu alaihi wasallam. So lọ́wọ́ àfi ọba fi sọ wọn tí ẹ bá wá kírun, tí ẹ máa gbàgbé Ọlọ́run, fadhkurullaha, ẹ máa rántí Ọlọ́run ńgbẹ́ ẹ bá wà ní dúró, àbí ńgbẹ́ ẹ bá wà ní jókòó, àbí ńgbẹ́ ẹ bá fẹ̀gbẹ́ lélẹ̀. Àwọn olùmọ́ni ai ala jami'i ahwalikum, gbogbo onú kò tẹ́ bá wà, ẹ máa ṣèrántí Ọlọ́run, ẹ máa rántí Ọlọ́run, ẹ má gbàgbé, ẹ má fásitì kan gbàgbé Ọlọ́run. Ọlọ́ba ní fa idha tuma'nantum, ṣùgbọ́n tí ẹ bá wá ní fàyà balẹ̀, Allahu akbar, àti gbogbo tí wọ́n sọ̀rọ̀ ọbọ̀ tẹ́lẹ̀ ńgbà bá wà nú fòyà ni. Ọlọ́ba ní fa idha tuma'nantum, tí ọkàn yín bá wá balẹ̀, fa aqimu ssalah, ẹ wá gbé ìrun dúró. Yẹn ni pé ní ìsìn ẹ wá kírun bó ti yẹ kẹ́ ẹ kí tẹ́lẹ̀ tí ọba sí fòyà mọ́. Yẹn ni pé irú òrùn tá a máa kí báyìí ńgbà bá wà nú fòyà ni, ṣùgbọ́n tí ọba sí fòyà tí ó sì bẹ̀rù, ọlọ́ba ní fa aqimu ssalah, ẹ wá gbé ìrun dúró, ẹ kírun bó ti tó àti bó ṣe yẹ. Torí pé kí ló dé tọ́lọ̀ ọba fi sí gbogbo àlàyé débi pé nínú ogun gan gbọ́dọ̀ kírun bọ́lọ̀ ọba ṣe ní àkì yìí? Ọlọ́ba ní inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Torí pé dájúdájú ìrun Ọjẹ́ ń tá a se lọ́rùn lórí àwọn olùgbàgbọ́ òdodo tó lásìkò. Ọgbọ́dọ̀ kí lásìkò rẹ̀ lópin ìgbà téèyàn bá ti wà nù làákà rẹ̀. Gbogbo condition téèyàn bá wà, ọgbọ́dọ̀ kírun lásìkò rẹ̀ lópin ìgbà tó bá ti wà nù làákà rẹ̀. Kọ̀ bá wà ní dùbúlẹ̀, kò lè dìde, lópin ìgbà tó bá wà nù làákà rẹ̀, kó kírun lásìkò bá ti wà, kọ́lá kò fojú lásán kì. Gẹ́gẹ́ bá nàbí sọ pé fa áwùmí ìmá àn ànábì lọ bárakùnrin kan ń kírun, ọwọ́ agbé bíi pílò síwájú. Tó bá fẹ́ ṣe sùjúdù, yóò ṣe sùjúdù lórí pílò. Ó kó àwọn kan lórí ara wọn tó jẹ́ pé orí rẹ̀ ní ọmọ gbé, ní ọmọ fi ojúgun rẹ̀ lé. Ànábì abẹ́rẹ́ pé kí ló dé? Òun ní lárúurí ni arọ wọn ọ̀yà, báyà kò ní lè ṣe sùjúdù. Irú ìbáyà ó ṣe kó jẹ́ pé orí fọ́ ńgbọ́ bá gbórí lọlẹ̀ jù, bí gbórí Ọyọ kó lọ́rùn ni. Ànábì ni kó gbogbo ìhun kó Islam èsè báwọn. Sọ́lẹ̀ ká ìmọ̀, kírun rẹ̀ ní dùn. Fa'in lam tastati, tó bá lè kírun ní dùn, fàkọ́ ìdàn, kírun rẹ̀ ní jókòó. Tó bá lè kírun ní jókòó torí para ara rẹ̀ ọ̀yá àbí ó kù díẹ̀ káàtó àláfíà, ọlọ́ọ̀bá ní anabi sallallahu alayhi wa sallam ní fa'ala jam, bó se ń gbọ́ ọba wà ní dùbúlẹ̀ náà, máa kírun rẹ̀. Ẹ̀yà gbogbo ló se fẹ́ kírun gbọ́ wà ní dùbúlẹ̀? Anabi ní fa aumi ìmáàn, bó sorí lásán kọ́ ọmọ fi kì. Allahu akbar, ẹwọ rọrùn Islam. Bó sorí lásán máa fi kì, sákìrùn lásìkò. Ẹ dákun, ẹwọ lójú ogun ìgbẹ̀yẹn bá wà lórí ààrẹ, kó kírun lásìkò. Ìwọ tọ́lọ̀ wọn á fún lálàáfíà, ìwọ lọ wá ráyè kírun lásìkò. Iná lillahi wa iná ilẹ̀ raji'un. Ìwọ ní sẹ́ òjò ọ̀ráyè kírun lásìkò. Ìwọ nìran tó ń wó òjò ọ̀ráyè kírun lásìkò. Bọ́ọ̀lù lẹ́lòmí wo ni òjò kírun lójú ọjọ́? Fíìmù lẹ́lòmí wo ni òjò kírun lójú ọjọ́? Kí lẹ́yìn fẹ́ sọ fún bá ní iná sọ̀láta kánat alẹ́ mọ̀mí ní kìtàbọ̀ mọ̀kúta. Ìdí tó fi jẹ́ pé apá kan náà wọ́n lọ lórí pé téèyàn bá mọ̀ mọ́ fi rún lẹ̀ tásìkò òrùn ẹ̀ kọjá, apá kan náà àwọn olùmọ́ní kó tún kí, apá kan náà àwọn olùmọ́ní kọ́mọ̀ òlẹ̀ tún kí, ó ti bọ́ná. Kọ́mọ̀ òlẹ̀ tún kí, ẹ̀yìn ò ti bọ́ná, kọ́yà mọ́ lọ tọrọ àforíjì, bọ́yọ́ lọ́n lè dáríjì lókù, torí pé tó lásìkò ni. Wọ́n ní kaman akhara Ramadana ila dhil hijja, bẹ́ẹ̀ tó máa máa lọ́rùn ọlọ́àwẹ̀ lára àsìkò Ramadana ní àmì òní tí kí mo fẹ́ kí lóṣù Hajj, mo fẹ́ gbáwẹ̀. Tọ́wá pé Ramadana lẹ́ti gbáwẹ̀ lóṣù Hajj, tó gba Ramadana? Kọ̀ gba Ramadana. Bẹ́ẹ̀ náà nìrún, téèyàn bá máa mọ́ pèrún lẹ̀ tásìkò òrùn ẹ kọjá, apákan náà àwọn olùmọ̀ ní kọ́ mọ́ ìwùlẹ̀ kí kọ́ lọ́ máa tọrọ àforíjì, bọ́yá Ọlọ́run lè dáríjì. Torí tó bá kí, ọkàn rẹ̀ lè mọ́ balẹ̀ pé àmúkú ti san gbèsè. Ta lọ san gbèsè? Ta lọ jẹ́ gbèsè tẹ́lẹ̀? Nítorí ara rẹ̀ náà ni. In ahsantum ahsantum li anfusikum ni. Tó bá ṣe dáadáa, ó ti dáadáa fúri ara rẹ̀ ni. Wa in asatum falaha. Tó bá sì ṣe dàkejì rẹ̀, ìwọ náà ló forí ara rẹ̀ kó. Nítorí délé ọlọ́ọ̀bá ní inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ìrún jẹ́ ìta àti lọ́ràn àyàn lórí àwọn olùgbàgbọ́ òdodo tó lásìkò. Nínú ọ̀fẹ́ pé bó ṣe lójú ogun, wọn gbọ́dọ̀ kírun lásìkò rẹ̀. Ìdí tó fi jẹ́ pé inú dàkú tí ṣẹ̀rí àṣẹ fọ́nirin àjò wọn náà ó lè parun pọ̀ àsìkò oorun ti ẹnu. Kò sí tó burú fọ́nirin àjò kọ́ lọ́ ìrun zuhur lára títí dásìkò oorun asir, kọ́ wá kí méjèèjì papọ̀, tàbí kọ́ fa ìrun asir síwájú, kọ́ jẹ méjèèjì papọ̀, kó kí lásìkò zuhur. Kò sí tó burú. Àwọn olùmọ́ni wà hukumu hukumu man ká ala halihi min ad-darurat. Ẹn tó bá wà nùrù pò tiẹ̀ náà, kò sùúrù, ó lè parun pọ̀. Tí máa rò pé kóhun tó se nǹkan ìtàn, ìrùn ọbọ̀, kó tó se nǹkan kí ni tán. Àwọn olùmọ́ni ìjà ìrúhì, ẹn tó fẹ́ gba ẹ̀mí là, ẹn tó fẹ́ sí kí ni ó fẹ́ gba ẹ̀mí là. Lápèjúwe, in tí ó common kárí nù àwọn tíra àwọn àfáàtẹ́lẹ̀ onípẹ́ ẹn tó fẹ́ wọ́n ní bọ́yọ̀ ẹ̀mí kan kó sódò, ọwá fẹ́ wọ̀, ọwá tẹ́ pẹ́tọ̀ Tóun bá wọ̀, àsìkò báyìí ni ó tó kóhun tó lè jáde pé tó a succeed àbá succeed. Báyá àsìkò zuhur ti tó. Àsìkò tó sì bù ní pé ó ṣe é ṣe kọjẹ́ pé lápẹjù báyá àsìkò wa ní kí n tó lè jáde yóò tó 6:30 àbí 6. Àwọn olùmọ́ ní kò sí tó burú, ó lè kí irun zuhur àti asir papọ̀ kó tó bọ́ sínú odò. Ó sì lè fi ilẹ̀ pé tọ́ mú ọba jáde ìmọ̀ kìdó nígbà tí ń jáde sí ọmọ jásìkò asir kọ́ papọ̀ kò kí ń gbà náà. Eléyìí làwọn olùmọ́wà mọ́lé lórí pé dókítà tó fẹ́ ti ṣe abẹ, ọfẹ́ wọ tíátà. Operation yóò tẹ́kì wá lásìkò tí ó pọ̀. Ó ṣeéṣe ńgbà bá jáde tàbá ilé wọlé ní àsìkò zuhur, ká tó jáde àsìkò asir gan lè ti kọjá. A lè parun pọ̀ kákí zuhur àti asir ká tó wọbẹ̀. Àbí a wọlé ní ìsìn àsìkò zuhur wá ní tí tó, ká tó parí ọmọ já sásìkò asir. Àwọn olùmọ́ní ẹwọlé ẹgbà ẹ̀mí là. Ńgbà ẹ̀ bá jáde ẹmọ kí zuhur yẹn àti asir yẹn papọ̀. Torí pé ìjà ìrú ìní afẹ́ gba ẹ̀mí là ní. Ẹ̀mí tóbi níwájú Ọlọ́run jù báwọn lọ. Ẹ̀mí tóbi níwájú Ọlọ́run á fi falẹ̀ lọ. Kọlọ̀bọ̀ sàmọ̀nà wa. Ọlọ́ọ̀bọ̀ bá lè kí ọlá ní iná salata al-mu'minina kitaban mawquta, in tó lásìkò ní. Nítorí ìdílé gbogbo mùsùlùmí pátá tó yẹ kọ́dọ̀ mọ́ rò lọ́kàn rẹ̀ nu. Irun kọ̀ọ̀kan ló lásìkò tiẹ̀. Àsìsọ gbà lọ́rọ̀ Yorùbá tí wọ́n máa sọ pé àkípọ̀ ọ̀run ní jọlọ́run ọba lójú. Àkípọ̀ ọ̀run. Ilé gbàgbé mọ́ wá kíkẹ́ bọ̀dá kan ní ilé wa tí wọ́n máa wínú. Tó bá dé láti bí sẹ́ makáníkì ní bọ̀dá wọn, kí bá àwọn makáníkì ọmọ bínú, makáníkì ń bọ̀dá wọn. Tó bá wẹ́tẹ̀ tó ṣe gbogbo ẹ̀, ìgbà náà ni ó ti zuhur, asir, magrib àti ìṣá. Bọ̀dá ẹ̀ ń jẹ́ pọ̀ ní àkípọ̀ ọ̀run ní jọlọ́ ọba lójú. Sàfimílẹ̀ o. Àsìsọ́ lélẹ̀ o, àsìsọ́ gbáà ni. Kọlọ̀bá kí ọsàmọ̀ná wa. Ṣùgbọ́n mo á rò pé lẹ́yìn ìgbà tó yá, wọ́n á rò pé ó ṣeéṣe kọjẹ́ pé bọ́ọ̀dá òun ló sì tú. Bọ́yá kí pọ̀ ọ̀run tí àwọn Yorùbá gbálérò ní pé ìrun jàmá. Ẹ̀mí fún táwílì èyí. Mo rò pé ìrun jàmá tá a jọ kípọ̀, ẹlẹ́hùn jọlọ̀ wọn bá lójú ju ẹ tá a dá kí lọ. Àmọ́ pàwọ́ àdánrún pọ̀, àṣìṣọ́ lélẹ̀ o. Kọ́nà bọ́ sàmọ̀ná wa. Wallahu ta'ala alam. Naam, ọlọ́ọ̀bá ni.
ولا تهنوا في ابتغاء القوم.
Naam.
إن تكونوا تألمون فإنهم يألمون كما تألمون.
Naam.
وترجون من الله ما لا يرجون.
Naam.
وكان الله عليما حكيما.
Ọlọ́ọ̀bọ̀ bá lè kí ọlá ní wà látẹ́hìnú fíbi ti rọ ìlkọ́wù. Ẹ má se se ojo, ẹ má se sọ̀lẹ́, ẹ má se jẹ́ kí rẹ̀wẹ̀sì ọkàn bá yín fíbi ti rọ ìlkọ́wù láti lé àwọn ọ̀tá yín bá. Ìntàkúnú tá àlàmúnà, tó bá jẹ́ pé ara ń dùn yín, ń ta yín, ọgbẹ́ tán sáyín kò tí ì sàn, ẹ̀rán ti pé fa iná hum ya àlàmúnà bí ń se ń ta yín náà ní ń ta wọn náà. Fa iná hum múna kàmá ta àlàmún, bẹ́yìn se ń fíìlì pains, bẹ́ẹ̀ làwọn náà ń fíìlì àwọn ọ̀tá yín. Ṣùgbọ́n kí wá ní ìyàtọ̀ yín? Wọ́tàrjúnà min Allahi ma la yarjun. Ẹ̀yin rẹ̀ kankan lọ́dọ̀ Ọlọ́run táwọn òré kan rẹ̀. Ẹ̀yin rẹ̀ kan pé bí wọ́n ti sáyín lọ́gbẹ́, ibi wọ́n ti sáyín lọ́sẹ̀ gbogbo ẹ̀ pátá, ẹ̀fín rẹ̀ kan pé ẹ̀rì ládá lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀rà àlìjánà. Kẹfẹ́rí òrè kan àlìjánà kan lọ́dọ̀ Ọlọ́run. Ibi tẹ́ ti yàtọ̀ nú àtẹ́yìn lọ yẹ ṣe sùúrù jù. Àwọn olùmọ́ní ayà sọ̀kalẹ̀ nígbà ogun Uhud. Sẹ́lẹ̀ ogun Uhud, gẹ́bí àwọn àyà ti ṣàlàyé rẹ̀ fún wa níbi tọ́pọ̀. Ṣùgbọ́n ní sókí ni pé ogun Uhud, ogun táwọn onáàlógún kejì tí mùsùlùmí jà, tánàbí sallallahu alaihi wasallam jà pẹ̀lú àwọn kèfèrí lẹ́yìn ogun Badr. Ogun Badr asàlàyé rẹ̀ bọ́yá ní tafsiri tó síwájú. In tó ṣẹlẹ̀ tí a fi sí ogun Badr, àwọn mùsùlùmí ọ̀pọ̀ ló ń kà, ṣùgbọ́n lọ bá fún wọn ní ṣẹ́gun. Àwọn kèfèrí ń gbà wọn padà sí Maka, ọba wọn lójijì. Gbogbo àwọn èèyàn ńláńlá, àwọn ẹlẹ́gbẹ́, gbogbo àwọn tí wọ́n kó lo ogun Badr, Kò sẹ́ńtọ́ padà nù wọn. Nítorí ìdí eléyìí wọ́n tún ara mú. Gbogbo tó bá gbà làwọn fún. Débi pé wọ́n se ń tọ́ padà di àbámọ́ tí wọ́n sì ń sunkún sí lẹ́yìn ọ̀rẹ́ yìí. Wọ́n náà ni pé nǹkan ìtìjú gbáà ní lọ́dọ̀ Lárúbáwá kí wọ́n ní ẹrú ẹntọ́ jẹ́ ẹrú ọdẹ sọmọ. Gbogbo léèfì tó léwu kọ́mọ náà ṣe. Ipe ẹrú lọ wá ní ọlọ jẹ́yà àlébù gbáà ní. Ṣùgbọ́n torí ibi tí fìtínà yìí ti tó lọ́kàn wọn, tẹrútẹrú wọn wọ́n jáde. Ibẹ̀ àwọn ti mú wáṣí ipé ìwọ́ ọmọ ogun jà. Ẹwẹ́ tí wọ́n lọ bá já àwọn ọmọ ẹ̀yà wọn ni, ṣùgbọ́n torí pójú wọn ti fọ́ngbà náà pé asálà, we just have to win. Wọ́n lọ ní sókí nígbà ogun bẹ̀rẹ̀, níbẹ̀rẹ̀ ogun ọlọ́ọ̀bá fún àwọn mùsùlùmí ní ṣẹ́gun. Ṣùgbọ́n ọlọ́kan wọn lẹ́kọ̀ọ́ àwọn nǹkan tí wọ́n tàpá sófin ànẹ́bí sallallahu alaihi wasallam. Òkè ibi tá nẹ́bí ni wọ́n dúó sí tọ́ta ti lè gbà yọ sí wọn. Ànẹ́bí ni ẹ dúó bẹ́ẹ̀, ẹ gbọ́dọ̀ sọ̀kalẹ̀ ó dìgbà mọ́ bá ní ẹ sọ̀kalẹ̀. Yálà wa la ṣẹ́gun ni àbáwọn ọ̀tá wa wọ́n ṣẹ́gun, ẹ̀yìn ọgbọ́dọ̀ sọ̀kalẹ̀ ń bẹ̀, ẹ dúó bẹ́ permanently. Ogun bẹ̀rẹ̀, àwọn mùsùlùmí ṣẹ́gun, àwọn kèfèrí sá. Wọ́n sá, ńgbà wọ́n sá, àwọn tí wọ́n wá lókè ibi tánàbí tí ni wọ́n mọ́ sọ̀kalẹ̀ ọba ní ogun ti parí. Àwọn èèyàn kéré ogun, kí láàmọ́ jókòó sí, ẹjá sọ̀kalẹ̀. Ọ̀kan ní wọ́n sọ fún ẹ mọ́ sọ àwọn kan díẹ̀ nù àwọn olùmọ̀ká ní ìwà dúnàbí làṣábí wọn òtún tàà lè kà lórí ọmọ ká lọ. Ẹ mọ́ sọ, ẹ mọ́ sọ, ànẹ́bí ní ó dùgbọ́n bá ní aṣọ ní ogun ti parí sẹ́, ẹ bá wọn ọ̀tá ti sá lọ. Bí wọ́n sì sọ̀kalẹ̀ nù. Khalid ibn al-Walid kọlu ogun Badr, wọ́n máa mọ́ múrú rẹ̀ lọ nígbà ogun Uhud ni. Káwọn tó ń tajú bá wá rí pé àwọn tí wọ́n wà lókè lọ́n wọ́n ti sọ̀kalẹ̀. Automatically nǹkan kan wọ́n dí lójú kan lọ dúó lókè lọ́n tí wọ́n darapọ̀ márùn ilé. Bóhun ti kó àwọn ọmọ ogun tó lọ gbẹ̀yìn àpáta nù. Bó ṣe yọ sáwọn eléyìn lẹ́yìn nù. Àwọn ọba wọ́n ró díẹ̀ wọ́n kù, wọn ò lè kojú àwọn tí wọ́n wá. Àlùmọ́ ìbọn ṣe pa wọn tó jẹ́ pé wọ́n bọ́ sáàrin àwọn mùsùlùmí. Àwọn ti sọ̀rọ̀ alẹ̀, wọ́n ti fọkàn sí pé àwọn ọmọ ogun ti lọ, àwọn ọ̀tá ti lọ, bí wọ́n ti bò wọ́n nù tí wọ́n fi ṣe kí ni o, tí wọ́n fi pa àwọn mùsùlùmí. Débi pé àwọn olùmọ́ní kọ́dà inú rẹ̀ àfìgbà wọn ta ẹ̀jà Nabi sallallahu alaihi wasallam sílẹ̀. Àwọn ọ̀gá sọ pé gan wọ́n kan léyìn ní àsìkò náà. Wọ́n sá wọn lọ́pọ̀, wọ́n pa àwọn tán pa inú ibẹ̀ wọ́n ti pa Hamza, ọ̀nkọ́ Ànábì sallallahu alaihi wasallam. Nígbà àwọn ajagun ìtàn, wọ́n sá àwọn mùsùlùmí náà sá, wọ́n sá lọ bìkan lórí àpáta, wọ́n lọ dáàbò Ànábì sallallahu alaihi wasallam. Àwọn kèfèrí fásẹ̀yìn wọ́n lọ. Wọ́n wà nù pòyí, àwọn ẹni tí wọ́n kú ti kú, àwọn ẹni tí wọ́n ti fara pa tí wọ́n pọ̀, wọ́n lọ típá wọ́n fi rìn lọ. Lọ́lọ́ bàbá sọ fún wọn pé tọ̀ kèétán o, ẹ padà, ẹ lọ bá wọn ọ̀tá yín, ẹ padà lọ bá wọn. Àwọn olùmọ̀kẹ́ ní eléyìí lọ ṣẹlẹ̀ níbi ìtọ́lọ̀ bá sọ fún wọn Ali Imran ta kà sẹ́yìn. Alladina qala lahum an-nasu inna an-nasa qad jama'u lakum. Àwọn kẹfẹ́ àwọn ẹlẹ́tọ́ fẹ́ lọ bá wọ́n ti dira ní ìsìn títa lákọ̀ọ́kọ́ lọ. Alọ́ba ní kò sí tọ́kùn wọn lọ́n. Pẹ̀lú ẹ̀jẹun ẹ gbọ́dọ̀ bọ́ nǹkan ogun lẹ̀, ẹ padà. Wọ́n látẹ́yìnú 50 ra ìlkọ̀wù. Ẹ gbọ́dọ̀ jẹ́rẹ̀wẹ̀sì ọkàn ọba yín láti lé àwọn ọ̀tá yín padà lọ. Ẹ lọ bá wọn. Bí wọ́n ṣe yí padà nù, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé àti ọlọ́n. Bí wọ́n ṣe yí padà nù, ọlọ́gbẹ́ oní gbogbo ẹ̀ pátá bí wọ́n ṣe dìde nù, bí wọ́n ṣe lọ́rùn. Ọlọ́lọ́bàá sọ fún ìntẹ̀kúnú tí alàmúnà tí ń bá ń dún yìí àbí tí ń ta yín, yálà ń dún yìí lọ́kàn yín pé àwọn kíní wá ṣẹ́gun lórí wa, tàbí ọgbẹ́ wà lára mi, ọgbẹ́ wà lẹ́sẹ̀ mi, ọgbẹ́ wà lọ́wọ́ mi. Ọlọ́ọ̀bá ni àwọn gan ń tà wọn náà bẹ́ẹ̀, èèyàn làwọn náà bí yìí. Ìntẹ̀kúnú tí alàmúnà fa iná yà alàmúnà kàmá tí alamun. Ọlọ́ọ̀bá ni ṣùgbọ́n ẹ̀yin wá yàtọ̀ sí wọn pẹ̀lú kíni o, Wọ́tẹ̀rùjúnà min Allahi ma la yarjun. Sẹ́lẹ̀yìn wálì janna, àwọn wálì janna lọ́dọ̀ ọlọ́ sáwọn wálì janna kan, àwọn ọ̀fọ́kà sálì janna kan, ẹ̀yìn gan lọ́yẹ̀ ṣe sùúrù jù. Àwọn afọ́ni síra ní ńgbà wọn padà, àwọn kẹfẹ̀rí múra lóòótọ́, ṣùgbọ́n bí ó ṣe rí báwọn kìíní ìsí padà, wọn ni káì, wọ́n ti lọ dira wá ju bí wọ́n ṣe dira tẹ́lẹ̀ lọ ni. Bí kẹfẹ̀rí ṣe yí iṣẹ́ padà tí wọ́n sá padà lọ ni. Ẹ̀wọ̀n náà sùrọ̀ Ọlọ́run. Ìbá ṣe pé wọ́n bá bẹ́ẹ̀ lọ Mọ̀dínà, àwọn kẹfẹ̀rí ọ̀bá lágbára àti lé wọn bá dénú Mọ̀dínà ni. Tí wọ́n bẹ́ẹ̀ ṣe rí tí wọ́n yí padà, wọn ni káì, ní tí ẹ̀ máwọn eléyìí padà pẹ̀lú ọgbẹ́ lára àwọn yìí, wọ́n ní nǹkan gbójúlé, wọ́n ní nǹkan gbójúlé, bí wọ́n sì sá padà nù. Lọ́lọ́bàá sọ fún wa pé in takunu ta'lamuna fa innahum ya'lamuna kama ta'lamun wa tarjuna min Allahi ma la yarjun. Ṣùgbọ́n yìí rẹ̀ kan lọ́dọ̀ Ọlọ́run táwọn rẹ̀ kan. Àwọn olùmọ́mọ́ sálàyé pé eléyìí jẹ́ qaida nísẹ̀mí mùmìnì. Tọ́ bá rẹ̀ tí ọjọ́ ta Ìsìláàmù tí wọ́n ń se nǹkan àṣeyọrí, wọ́n se ìfaradà ni. Kìí ṣe pé wọ́n lágbà jù ọ lọ, kìí ṣe pé wọ́n ní lọ́wọ́ jù ọ lọ, kìí ṣe pé àwọn faradà, wọ́n dúró pé táwọn fẹ́ ṣe ní tí wọ́n sì succeed. Kí ló dé tí wọ́n ní faradà kò fi succeed? Ọ̀pọ̀ tí ń jẹ́ technology ní sí àwọn ẹnìkan faradà ní ìfaradà ní. Ìgbà táwọn mùsùlùmí náà faradà lákọ̀ọ́kọ́, wọ́n se ń tọ́pọ̀ ìntẹ́bọ̀ ọ̀gbọ́rí lọ́dọ̀ àwọn Lárúbáwá ló ti kọ́. Ọ̀pọ̀ tí wọ́n se ní ìsìn, wọ́n dẹ́bọ̀ lófin táwọn Lárúbáwá sí ń gbà náà ni. Ṣùgbọ́n tá a fẹ́ lò ní pé àwọn faradà ń gbà náà ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ronú pé àwọn fẹ́ gbé nǹkan tuntun jáde, ó yẹ kí nǹkan yóò lè já mọ́ báyìí. Àwa lónìí, kò sẹ́ńtọ́ fẹ́ se wàhálà, kò sẹ́ńtọ́ fẹ́ se wàhálà, kọ́sá ti rí díẹ̀, kó se díẹ̀, kó rí pípọ̀ ní táwọn fẹ́nu. Ọlọ́ọ̀bá ní là kò rí bẹ̀ o. Tẹ́yìn bá rò pé waste of time lélẹ̀, wàhálà rẹ̀ pọ̀, ń bò máa wà dúró ní ọrùn fún 3-4 hours pé mò ń se kíní sciences kan. Tí àwọn tẹ́ se sùúrù làwọn náà sí, wọ́n tẹ́ se tó fi yọjú sùúrù làwọn náà sí. Ọmọ iye ìgbà tẹ́lómi súnnú laboratory wọn gbọ́tò ní kankan lẹ́yìn 2 hours lọ́gbọ́dọ̀ máa wò, yọ́ ma tó gbé, yọ́ ma se náà ni, ó sì ní nǹkan sí jáde. Nítorí délé, in takunu ta'lamuna fa innahum ya'lamuna kama ta'lamun. In tó wáyẹ kó jẹ́ yàtọ̀ tiẹ̀ sí tiwọn ní pé wa tarjuna min Allahi ma la yarjun. Ṣe bí wọ́n ń se tiẹ̀ pẹ̀lú àníyàn méjì ni, bọ́yá kò sẹ̀ ní nǹkan tó jẹ́ àgbègà táyé ń bì, sì máa ronú pé ọ fẹ́ sọmọ ẹ̀dẹ́ ènìyàn láǹfààní, eléǹgbó tó mọ̀ ní ládánwájú Ọlọ́run. Kọ́dàkọjọ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó fẹ́ sí láǹfààní èsè mùsùlùmí, kọ́dàkọ̀ jẹ́ ẹranko lásán ni. Pẹ̀tò bó láti rescue ẹ̀mí ajá yìí ńlọ ronú sí wà láwọn ọlọ́sàn ládá. Èèbó tó rescue ẹ̀mí ajá sọ́fọ́ kàn sí àlìjẹ́nà kan ní tí ọba gbọ́ lọ́ọ̀bá gbọ́ kó fọ́kàn sí. Àṣẹ́rẹ́ méjì ni wọ́n ní, ìtọ́lọ̀ bá ń sọ fún wa nù. Àṣẹ́rẹ́ méjì ni wọ́n ní. Olérè táyé ń bì, ó sì tún rè kàn pó rere lọ́dọ̀ Ọlọ́run. Kí wá ló dé tó ń ó se sùúrù, ẹ̀ tó jẹ́ páyé nìkan ní wá tí wò ní se sùúrù. Ọlọ́ba ní wákàna Allahu aliman hakima. Dájúdájú Ọlọ́run ọba, ọba àlékè ọlá, ọba onímímọ̀ ni, hakima, ọba tó pé lọ́gbọ́n ni. Gbogbo àwọn òfin tọ́lọ̀ ọba se yìí, Ọlọ́run ọba se ni pẹ̀lú mọ̀, Ọlọ́run ọba sì se ni pẹ̀lú ọgbọ́n. Lédè Lárúbáwá wọ́n mọ̀ sọ pé kí ni hikma? Tí wọ́n bá léyàn wá hakimu, ó ní hikima, ó náà ni pé wọ́n ni wọ́dù ṣe fi mahallihi la'iq bihi. Ẹn tí fi nǹkan sáyé tọ̀tọ̀, yí fi nǹkan sáyé tọ̀tọ̀ sí nǹkan ìlà ń pẹ̀lẹ̀ tó lọ́gbọ́n. Nítorí délé gbogbo bọ́lọ̀ bá ti sí òfin bó ti yẹ kó fi inú orí nù. Tẹ́ ẹ bá ilé yẹ, ọ̀tọ̀ ní tí ó dà, ọ̀tọ̀ ní tí ó dà, kò ní wúlò fún yín láyé, kò ní wúlò fún yín lọ́run. Kọ́lọ̀ bọ́ sàmọ̀nà wa. Ayatọ̀ wà tẹ́kùtà tẹ̀lé inṣáàlá tọ́lọ́bá mọ́ ọjọ́. Ìkẹ́kẹ́ lọ sẹlẹ̀. Alkùránì ẹmọ́ wà Alkùránì Ọlọ́run. Ọlọ́run bá sì sọ áyà 10 kalẹ̀ ń dáàbòbò ẹnìkan. Tálẹ́mọ̀ tí ń dáàbòbò? Kìí sá nàbí o, kìí sí sàábí o, Yahudi. Mùsùlùmí kan yẹn Yahudi jẹ. Ọlọ́run bá sì sọ áyà 10 kalẹ̀.
Ń fi protect Yahudi. Allahu akbar. Ẹ máa wà sí dọ́gba ọlọ́n, ẹ máa wà sí dọ́gba Ìsìláàmù. Mùsùlùmí yóò fẹ́ take opportunity pé àwọn alákúlá nẹ̀bí, àwọn aláṣẹ báyìí, mo bá yàn jẹ, mo yàn jẹ náà nù. Ọwá lọ tíran mọ́ Yahudi. Débi pé wọ́n kú díẹ̀ kan dá sẹ̀rí àfún Yahudi, inṣàlá àmọ̀ gbọ́lọ̀ látọ́lọ̀ bá mọ́ àjọ alálà. Ṣùgbọ́n ọlọ́bọ̀ ọba àlékè ọlá ọsọ áyà kalẹ̀, ó fi dáàbò bo Yahudi, áyà 10 lórí ara wọn. Ilé fi hàn wá pé Islam ẹ̀sìn àṣedọ́gba ni. Islam ẹ̀sìn ìsẹ́sìn àbòsí. Ó lè gbọ́ ẹnìkan sí pé mùsùlùmí lélẹ̀ elójẹ́ tí ẹ̀nà mọ́ lágbájá. Mọ́ mọ́ pé lágbájá ló ṣe wọ́n tí má lákàṣẹ́ gbé tó pé tí yẹ́ ṣe mùsùlùmí. Islam ọ̀fara mẹ́lẹ̀ yìí láíláí. Inṣàlá tọ́lọ̀ bá sọ àjọ lálọ́ àmọ̀gbọ́n inṣàlá. Ká mọ́ bínú bí ijọ́ 2 mo ní àwọn ozu kàtọ́ pọ̀ bẹ̀ẹ̀ tí inṣàlá mo pẹ̀ látòní lọ. A ní àwọn panel kan láti Abuja tí wọ́n wá sí accreditation. So our busy pẹ̀lú ọbẹ̀ tí inṣàlá wọ́n ti tonight wọ́n parí sẹ́wọ̀n tó títí ọ̀la inṣàlá pẹ̀lú gbọ́lọ̀ máa mọ̀ available inṣàlá kí àwọn jẹmọ́ sí amójúkúrò fún akọ́lọ̀ dáríjì gbogbo wa. Wallahu ta'ala alam. Ado bá inṣàlá báyá ta bá rí bèèrè kàtàbí méjì. Naam, a tẹ́sí. Naam. Alaikum salamtullah Abu Abdullah.
Nípa àwọn áyà tí a ké nípa kíkí dí ọ̀pọ̀ mọ́ ọ̀rọ̀ sọ̀látù khawf.
Irun. Naam.
Lára ibi táà tí máa ń pa ìrun pọ̀, àwọn máa ń kírun pọ̀. Àwọn àfọmọ́ wa pé tí òjò bá rọ̀ tàbí tí a bá rí èṣùjù àbí báwa tí a pa àrùn pọ̀.
Apàrùn pọ̀.
Wọ́n lábẹ́ bí àwọn àfáàmù ayé àti ìdàzára ìlà zára hukmu pé tí ìdíwọ́ tó bàtà tí ṣe nǹkan kan tó bá kúrò. Ọ̀pọ̀ ọgbà ń gbà mí àwọn àfáà mi àwọn mẹ́lẹ̀ wá láti fi kọdínà àwọn jàmbá bí nǹkan tí wọ́n bá rí tó bá sún gbà mí, bó tilẹ̀ jẹ́ pé òjò yẹn kò kọdínà káwọn èèyàn máa lọ sí àbí nǹkan tí wọ́n tó bá fẹ́ pa ìrun pọ̀. Wallahu a'lam. Ṣé eléyìí náà yóò máa wá bí àwọn kan tí a ké ní ìsìn pé tá a bá rí èṣùjù àbí nǹkan tó bá jọmọ́ àlè kírun?
Naam, nínú tí ṣẹ̀rí àṣẹ ní rọrùn àbí ìdẹ̀kùn fún wa, ọ̀nà ni pé a lè pa ìrun méjì pọ̀ kí lásìkò kan náà torí àwọn àdíwọ́ kan. Inú rẹ̀ bọ́yá torí pójò ń rọ̀, àkí Magrib, àrípójò ń rọ̀, àbí à ń kírun lọ́lọ́run òjò bá dé, a lè dáká kí ìṣà tó sí pásíkò ṣètò. Bẹ́ẹ̀ náà ni zuhur àti asir. Àwọn olùmọ́ní kí ní dìtà fi pa irúrun bẹ́ẹ̀ pọ̀? Ilá kanáà ni ọ̀nà ni pé khashiyata ìjìmá ìnáti bá dáa tá a bá ń bẹ̀rù pé tá a bá ilé túká bọ́yá láàfin lè kójọpọ̀ mọ́. Tí ìbẹ̀rù bá ti lè wà ń bẹ̀ tó sì wà real, so aláǹfààní àti lè parun pọ̀. Ìyẹn ni pé Magrib la fẹ́ kí ojú ẹbẹ̀rẹ̀ lóòótọ́ sùn bójò sú. Àkí Magrib tàn rí pé bójò ìṣe sú, tá bá ní káwọn èèyàn padà lọ lé tójò bá ilé bẹ̀rẹ̀ à nílé padà wá mọ́síláṣí mọ́. Ṣẹ̀rí àyọ̀ ǹdá pé ká pa ìṣá pọ̀ngbánà káàkiri lásìkò Magrib tá àti kí Magrib àkọ́kọ́. Tá bá wá kí ìṣá tán gbà tá sálámọ́tà, òjò bá túká, ẹ̀sùn òjò bá túká ló sámà, àti kírun ìṣá, kò sí pàtó kí mọ́. Mo rò pé kò sí pàtó kí. Àbí aparun pọ̀ ńgbà tó ń rọ̀, ìgbẹ́tọ̀ bójò ìṣe ń rọ̀ yìí, ó ṣeéṣe ká má lè pàtí ìrun ìṣá. Asálámà ìṣá tàbáyì kó tó di pé àtúkà òjò bá dá, àti kí ìrun ìṣá ìwà à ní tó kí mọ́, torí pé àṣẹ tọ́lọ̀ ọba ni a ṣe ni. Tọ́ inú àwọn ìdíwọ́ tí ṣẹ̀ríà faramọ́ tí gbà ká pààrùn pọ̀ kí, ọ̀nà ni pé inú rẹ̀ bọ́yá òkùnkùn kún débi pé táwọn èèyàn bá ilé túká, ọ̀nà wọn tí wọ́n gbá débi ó ṣeéṣe kọjẹ́ pọ́pọ̀ ẹ̀rù ní ònílé wà mọ́. Ìmọ̀ ṣẹlẹ̀ lásìkò, especially lóko, pẹ̀tọ̀ ọ̀nà yóò dá o, tàbí òjò tó rọ̀ lóòjò, òjò ti dá ní ìsìta kírun tán, ṣùgbọ́n ọ̀nà òníwà accessible mọ̀ táwọn yóò fi wá kírun ìṣá. Òjò ti dá nìsín, Ṣùgbọ́n tá a bá fi lè ní káwọn èèyàn túká lọ lé ní tó súnmọ́ tó rẹ̀ pé kò sẹ́ni tó lè padà wá kírun ìṣáìmọ̀ torí accessibility ọ̀nà. Àwọn olùmọ́lá alẹ́ kírun papọ̀. Alẹ́ kírun wá ń gbà náà. Nǹkan bá ti kú tó bá ti tí tó ti délé ọmọ pé tọ̀ sí à ń ṣe dẹ́sàfẹ́ ló kú mbẹ̀. Gbogbo ẹlẹ́wà nù tíṣẹ̀rí àfàràmọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ táwọn olùmọ́ sọ pé al'illatu tàdúrù máa alhukmi wujudan wa adaman. Ìdí tá a fi se nǹkan yí máa yí papọ̀ pẹ̀lú ìdájọ́ nǹkan òní. Tí díhun bá wà, ìdájọ́ wà. Tí ó bá sí díhun, kò sí ìdájọ́. Ìdíhun kan náà ni. Kọ́ṣẹ́ tá a bá rí pé bá a ṣe wáyí, tá a bá ilé túká nílé padà wá mọ́. A ní pàrùn pọ̀, a pàrùn pọ̀. Ṣùgbọ́n tá a máa rò pé based on ibi tá a mọ̀, especially báyà rọ̀ àwọn tó wá jẹ́ pé wọ́n wà ń quarters gbogbo ẹ̀, wọ́n interlock gbogbo ẹ̀ lọ ni. Ànẹ́bọ́yá distance ilé sí ilé pé bójú òjò lóòótọ́ òjò ti ṣe kí ní àwọn òpé tá a bá tó kálukú bá kónú apartment rẹ̀, à nílé padà wá kírun mọ́. Ṣùgbọ́n gbà kí magrib tán àti fọ́kàtà méjèèjì ńgbà kí magrib àwárí pójò dá. Bọ́yá ń fọ́n wẹliwẹli ní lè ta jẹ́ pé a mọ̀ pé bá a ṣe wà kò lè díwa lọ́wọ́ àti padà wá kí ìṣáì à ní parun pọ̀ kí ń gbà náà, because in tá ń bẹ̀rù sí ń bẹ́ mọ̀ ní ìsìn. Kí là ń bẹ̀rù ni pé àwọn jama tán kírun mọ́síláṣí tí wọ́n bá ilé túká wọn ò ní lè padà wá mọ́. But àwọn ọmọrúbi tá a wà àmọ́ bá lè padà wá. Sórí eléhùn kò ní jẹ́ dandan pé kan ṣe kí ni o kan parun pọ̀ kí. Mo rò pé wàláwù tààlà àlàm. Alaikum sàmtìlá.
Èèyàn tó rìnrìn àjò láti lọ sí Èkó sí báyọ̀ wá dé Jos nìkan bí before Maghrib. So tó bá ti wọ mọ́tò padà, ó di 10 ọ̀la kan tó kí mọ́tò ó máa wẹ̀, kò ní dúró mọ́ lọ́nà. So wọ́n wá kí Maghrib àti ìṣá ẹ̀.
Ìṣà.
So pé sì wọ́n máa mí sí ṣubú yìí.
Subuhi.
So tó bá dé kò ní dára ní lọ́ọ̀dì náà máa tó padà. So ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹ̀kejì, àwọn wá fẹ́ kí Maghrib, èèyàn tó wá ń kí Maghrib àti ẹ̀ pé sì èmi ò tí kà ní sí àti máa gbọ́ pé Maghrib náà máa kí Maghrib pé tó bá yìnrìn àjò. So ẹ tó wá ń kírun àfáà náà nìkan àmọ́ máa jẹ́ Maghrib, ó wá kí méjì wọ́n á tọ̀ láti Maghrib mẹ́ta ni. Wọ́n máa wo pé later àṣà complete ẹ̀ pé mẹ́ta ni. Later wọ́n pé òun ti rí ẹ̀ àfáà wò pé ó yẹ kó lè mọ̀.
So àwọn kan ní pé ẹ̀tọ́ fẹ́ rí ìrìnàjò lápẹ̀jú ẹ̀ láti gọ̀mẹ́mbì lọ sí Èkó. Ọbẹ̀ bá bọ́yára àwọn ọkọ̀ lọ́sílẹ̀ tó máa rí lálẹ́. So wọ́n dé Jos towards Magrib. So wọ́n kí Magrib àti ìṣá, wọ́n fẹ́ kí méjèèjì papọ̀. Ìrún oníraka mẹ́rin nìkan lè yẹn jẹ́ kúrú gbogbo tíra lọ sọ pátá. Kò sí tíra tó sọ pé Magrib yẹn kíkọ́ sùúrù Magrib. Bẹ́ẹ̀ ṣe kíkọ́ sùúrù àsùbá. Gbé wọn á kíkọ́ sùúrù àsùbá mú kí rákà kan. A kò sí ń bẹ̀. Oníraka mẹ́rin ni. Nítorí ìdílé tó bá níbo lẹ́ ti ká sọ pé gbogbo tíra pátá. Ẹ bá níbo ló ti ká pé Magrib mẹ́ta lè yẹn kí lé oníràjò wọn ege kúrú, sọ pé gbogbo tíra pátá kó wọn mú tíra kan pé wọ́n máa gé Magrib kú wa. Ẹyọ kan kò sí. So eléyìí ò clear bá. Mẹ́ta ni Magrib kò sí pàǹgẹ́ Magrib kúrú náà mọ́ ń sọ. Ẹn tó bá bèèrè pé bọ̀lẹ̀ ti rí ẹ̀rí pé Magrib fónírìn àjò pé àìgé kúrú, ẹ sọ pé nu gbogbo tíra pátá tí ń bá ń sọ̀rọ̀ nípa àrùn gbogbo tíra lọ wa. Òun tó wá sọ pé yóò kí méjì, ẹ sọ pé òun ní àmù ní gbogbo ló ti rí. Kìí ṣe kọ́lọ̀bọ̀ kọ́ àmọ́ ṣe. Táì tí ó bá wá kí tán, tí wọ́n bá wọkọ̀, ní tó súnmọ́ jù ní pé irú àwọn ọkọ̀ mí èdúró bọ́ yóò dágó ọ̀dàgò mọ́ 10 nígbà mí àlúìndé òòrùn ó ti yọ kan tó dúó láàárọ̀. Now problem tó wà ń bẹ ni pé ìrun àsùbá, bọ́ọ̀lù àti fẹ́ sí ìrun àsùbá sí kìí ṣe tó le. Tó bá jẹ́ pé at the time tó bá jẹ́ pé wọ́n break lọ́nà, báyá wọ́n dúró lóòrù tá jẹun àbí nǹkankan, tó bá jẹ́ pé wọ́n máa dúó, téèyàn bá lè sàlùwàlá rẹ̀, kọ́ sàlùwàlá rẹ̀ wọkọ̀. Tásìkò àsùbá bá tó, téèyàn wà nù ọkọ̀ tó wá pẹ̀lú àlùwàlá, kó kírun rẹ̀ pẹ̀lú kíni o, kó kírun rẹ̀ ní jókòó. In jókòó bí ó ti jókòó nù ọkọ̀ náà, ìgbà náà ni ó ti kírun ní jókòó. Kí ni jọ́ kẹsẹ̀ àwáṣẹ tẹ̀kbírù rẹ̀, yóò jókòó náà ni bẹ̀tí yóò àtúnpọ̀ wà ní dù. Tó bá kírun tán yóò àtúnpọ̀ wà ní kíni o, yóò tẹríba díẹ̀ pọ̀ wà ní rúkú. Tó bá yóò dìde lórí rúkú, yóò tó tẹríba ju bó ṣe tẹríba nígbà rúkú lọ, tí ọmọ represent pọ̀ wà ní kíni o, ọ wà ní sujud. Bẹ́ẹ̀ ni ó sì kírun, bẹ́ẹ̀ ni ó sì kírun ìṣá rẹ̀. Tí ó bá wá lálù àlá, bẹ́ẹ̀ ni ó sì kírun súbhì rẹ̀.
Tí ó bá wá lálù àlá, tí ó bọ́yá ń gbàtọ̀ sálù àlá, bóyó ti sùn lọ, ẹ̀rùn àlù àlá ti jánu. Àìbẹ́ẹ̀kọ́, tó bá jẹ́ provision bí tí ó ti sàlù àlá wà nú ọkọ̀, ẹbí àwọn ọkọ̀ míwà tó ní provision rẹ̀, kọ́ sálù àlá kó kírun. Tí ó bá wá sí provision, finally, àwọn olùmọ́ ní kó kírun rẹ̀ láì sálù àlá, kó kírun rẹ̀ láìsí kí ni ó, láìsí àlù àlá. Láyé àwọn tíra àwọn fúkà tẹ́lẹ̀, wọ́n mọ̀ mú àpèjúwe wá ní àpèjúwe ẹni tí nǹkan kan bọ́yá ó lè gorí igi, bọ́yá bí kìnnìún ọ wá lórí igi, àsìkò òrùn tó, kò lè sọ̀kalẹ̀, kò sí lálù àlá. Wọ́n ní nǹkan méjì lọ́lọ́ọ̀bá paláṣẹ. Ọlọ́ọ̀bá paláṣẹ kó kírun, ọlọ́ọ̀bá paláṣẹ kó sálù àlá. Ó lè kírun, kò lè sálù àlá. Kọ̀ wá ní títorí pé nǹkan kan tó wọn ò lè se kófin tó lè se lẹ̀. Almaisuru láyẹ́sùkútù bil ma'asuri ìnà àwọn olùmọ́wí. Almaisuru láyẹ́sùkútù bil ma'asuri, in tẹ́yàn lágbára àti se ọgbọ́dọ̀ se, kò ní sọ pé àyìn lè se tí kọ́ wá fi ètí ò lè se lẹ̀. Kọ́ wá ní sọ ìgbà tí ti lè se tí èyí tí mo lè se náà mọ́ pa wọ́n pọ̀ ní se ṣẹ̀rí ọ̀faramọ́. Èyí tó lè se, torí pé ní wọ́n tẹkùláhà mọ́tàtà àtùm. Wọ́n ní bí àpèjúwe rẹ̀ pọ̀ táwọn fúnká ọmọ mú wa. Mọ́jẹ̀mú ní pé kéyàn bó òwò rẹ̀ tó bá fẹ́ kírun. Ẹ̀bẹ́kọ̀ bẹ̀tẹ́ tó pọ́ fáìlì rẹ̀ ara rẹ̀ ní kọ́ndíṣàn kan pé kọlọ̀bá kọ́ dáàbò rẹ̀ gbogbo wa, wọ́n bọ̀ sí hóhò. Ọwọ́ àbíkẹ̀ tí wọ́n bọ̀ sí hóhò, kò sásọ tí ó fi kírun. Mọ́jẹ̀mú kó kírun, mọ́jẹ̀mú ní pé kó kírun lẹ́n tó bó hóhò rẹ̀. Ọ̀rẹ́ ẹ̀yìn eyín bẹ́ẹ̀bẹ́, ìrún náà sì bẹ́ẹ̀bẹ́ ní ìsìn. Mọ́jẹ̀mú wò lè pé sétorí rẹ̀ kò ní kírun? Àwọn olùmọ́ ní kó kírun rẹ̀ hóhò, torí pé almaisuru láyé bil ma'asur. The same thing, àwọn tí wọ́n bá ma sábà ṣe visitation lọ prison yard, inú tí wọ́n ma sábà irú béèrè tọjọ mẹ́lẹ̀ wọ́n ma béèrè pé ńgbà mi àwọn wà bí tí wọ́n tí àwọn mọ́. Ó ní táìmù tí wọ́n sí àwọn alẹ́, táìmù tí wọ́n sí àwọn alẹ́ ẹ̀dẹ̀ ní àsìkò òun ó ti kọjá. In most cases irun àsùbá. Pẹ̀bí tí wọ́n tí àwọn alẹ́, wọ́n lè jẹ́ pé ṣẹ̀dúrù pé wọ́n lè dago 8 wọn tó wá sí wọn. Òun ó ti ta, àsìkò òun ti kọjá. Ibi táwọn sí wa, àwọn ò lálù àlá. Dẹ́wọ́ àwọn olè kírun bẹ́ẹ̀. Wọ́n kírun bí wọ́n se wà náà ni. Wọ́n kírun bẹ́ẹ̀. Kọ́lákọ̀ jẹ́ jẹ́ bá ń bẹ lára rẹ̀, yóò kírun bẹ́ẹ̀ ni. Eléyìí tó fa ẹsẹ̀ nílẹ̀ torí pé àwọn olùmọ̀ míì wọ́n gbìyànjú àti sọ pé in tó bá rí náà ni kó fi ṣe tàyẹ́mù. Ìdí ni wọ́n máa fi béèrè pé tọ̀, ṣé tí eku bá wà lára ọkọ̀, só lè gbọ́n eku ara ọkọ̀ nù kí èsè tàyẹ́mù? Sọ ìdán tó yìí bá lọ́lọ́wọ́ bá pè. Èyí tó yí súnmọ́jú náà pé sọ ìdán tó yìí bá náà ní èèpẹ̀. Èyí tó jẹ́ pé àwọn fúkà fi sọ pé ẹn tó wà lórí igi láàfin ní sọ pé kó fi igi ṣe tẹ̀yẹ́mù. Kọ́ akọ́ wá náwọ́ lórí igi pé wọ́n ṣe tẹ̀yẹ́mù pé láà. Ṣẹ́kọ̀ tẹ́mí ó ti bọ́nù kó kírun rẹ̀ bẹ́ẹ̀. Wallahu ta'ala alam. Naam, rabba. Alaikum salam.
Àwọn tó máa ń ní àwọn agbègbè yẹn tó jẹ́ pé wọ́n máa ń ṣọ́ àwọn jọ̀mọ́.
Naam.
Most time, most of them máa ń miss Táwọn máa kírun tí wọ́n ń sìn.
Naam.
Ṣé ládàá kan náà máa pẹ̀lú àwọn tó máa ń kí jọ̀mọ́ yẹn náà?
Pẹ̀lú ògbọ́ Ọlọ́run, wọ́n bèèrè pé bí ráwọn tí wọ́n máa ṣe bí security or guard àbí agaji or whatever. Bóyá táwọn yẹn máa ń ṣe nǹkan tí wọ́n ń kírun, so àwọn ò ní kírun because wọ́n provide security fáwọn èèyàn. So táwọn náà bá tí wọ́n bá sálámà, ideally ó ní pé káwọn náà kírun wọ́n jama, àwọn tí wọ́n wà organize bí wọ́n máa ti ṣe nìyẹn. Wọ́n bá ti káwọn jama bá ti kọ́ ńgbà mí kan wọ́n máa pẹ́ra wọn sí méjì gan. Àwọn mí ọ̀lọ́ kírun nù wọn lẹ́yìn ìgbà tí àwọn jama bá kírun tán, wọ́n lọ kírun. Sáwọn náà ní ládàá jama, wọ́n ní ládàá jama. Kọ́dà wọ́n lé ní ládàá additional torí pé àwọn jẹ́ wọ́n wà ní fi tagri ni. Sùgúrù làwọn ṣe ní pé wọ́n ń sọ bí tọ́ta lè ti bá ọ̀nà ibi tọ́ta lè bá wọlé wọ pa àwọn mùsùlùmí. Nítorí ìdílé in tí wọ́n ṣe kò sí tó burú. So tí wọ́n àwọn jama bá kírun tán, wọ́n organize ara wọn, àwọn dẹ́kì jama tí wọn. Wallahu ta'ala alam. Naam. Doctor, naam.
Mo kàn fẹ́ wádìí, mo rí mọ́sálásí kan bá èèyàn ló kọ́ mọ́sálásí lẹ̀.
Naam.
Mo travel lọ sí India. So mo ti rí ní ọ̀nà bẹ́ẹ̀ pé mọ́sálásí kan wà lẹ́gbẹ̀ẹ́ hòtẹ́ẹ̀lì tí mo fẹ́ dé. So mi ò mú bí tí wọ́n fi ń direction dání.
Naam.
So bàtà wá dé hòtẹ́ẹ̀lì yẹn ní ìta. So a ní mọ́sálásí yẹn. So mo rí tí wọ́n bá ń kọjú sí.
Naam.
So ibẹ̀ mo wá pé mo ti kí gbogbo òun tí mo fẹ́ kí.
Naam.
So the next day tó wá lọ mọ́ṣáláṣí wá discover pé òdì kejì náà kọjú sí.
Naam.
So ibi tí minaret àti dome yẹn ẹ̀yìn náà ṣé èèyàn lè kọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀?
Okay. Subhanallah. Ẹ̀ tó ṣẹlẹ̀ ní pé ordinarily this is one of the things pé sọ pé ó yẹ kí a ní course in àwọn tí wọ́n ti Islamic studies so oní management and building and management of a masjid. In tó ṣẹlẹ̀ ní pé minaret láti ilẹ̀ wá tẹ́lẹ̀ náà kò sínú structure mọ́síláṣí. Aláyá anabi ò sí minaret sí. Àti kílókọ rẹ̀ fìlà tí wọ́n máa dé fún mọ́síláṣí náà dómi ẹ̀ kò sí ń bẹ̀, but it's just an táwọn èèyàn kan sí lẹ́yìn ọ̀rẹ́. Ìdí ní fi jẹ́ pé kò sí principle kan islamically tó ń guide ẹ̀. Bá fi sẹ́yìn, ó fi sẹ́yìn. Tó bá fi síwájú, fi síwájú. Ẹlòmíì ó fi mẹ́rin. Ẹnìkan béèrè pé àsúmí ẹ̀ náà wá kẹsẹ́ àwọn mọ́sálásí wípé minaret yẹn mélòó láàmú fi sí mọ́sálásí, mélòó lọ́wọ́ sùnnẹ́tì? Mo ní kò sí kankan. Mo ní kò sí kankan. So ẹn tó fi ẹyọ kan sí ọkà fi sọ̀sọ́ sí mọ́sálásí ni. Ẹn tó fi mẹ́rin sí tí mọ́kà, mọ́ pé nǹkan bí 11 ni. Tí Madina ìbí ti 10 ni, àbí ọ̀kan nù wọn 10, ọ̀kan nù wọn 11. Nítorí délé kò sí specific place ibi tó ń kálukú bá fi sí ọ̀sọ́ mọ́sálásí wọ́n kà fi sí. Kò sí tó burú mẹ́wàá láwùtà aláàlá báyà fi sí final náà mọ̀ ẹkùn sọ̀rọ̀.
Ní ọ̀sán yìí, a ní ìyapa látàrí pé ṣé tí a bá ń kírun lẹ́yìn náà,
Naam.
kò wá sí ọ̀nà tí ẹgbẹ́ tó lé bá mi, kò sọ́nà tó lè gbà tó wá gba àárín ìmáàmù sáfà aláwọ̀kọ́ yìí tó wá gba àárín rẹ̀. Tó ẹnìkan sọ pé kò tọ́, àwọn kan ní mo fẹ́ kẹ́ ṣàlàyé.
Kò tọ́. Naam. Anabi sallallahu alaihi wasallam ó sọ fún wa pé ẹni tó fẹ́ dá kọjá bí wọ́n ti ń kírun, ìbáṣepọ̀ mọ́ aburú tí ń bẹ lórí rẹ̀ ni, kọ̀pá prífà kóhun òdúó for 40 bá nàbí sẹ̀wínú lafadala àbí afdala àléhì àbí kàmà kọ́ sallallahu alaihi wasallam pé kọ̀bá dúó fún for 40. Apákan náà àwọn ìlú mọ́ ní 40 years, pé kọ̀bá dúó fún 40 years dan pé kọ́ dá ìrún kọjá. Àwọn kan ní 40 months, àwọn kan ní 40 weeks, àwọn kan ní 40 days. Ká ṣe assume rẹ̀ pé 40 minutes, the minimum we can assume, ká ní 40 minutes, ipe kọ̀ bá dáa jù fún, kọ̀ bá fi lóore jù fún ju pé kó gba wájú kí ló kọ rẹ̀ kọjá lọ, wájú ẹ̀ tí ń kírun. Bet elé ó láwọn bíi mọ́jẹ̀mọ́. Àkọ́kọ́ ni pé ẹn tí ń kírun yẹn ọgọ́ jẹ́jẹ́ pé ó ṣe sutura. Ìta ń pè ní sutura náà ni pé nǹkan kan tí èèyàn ó fi síwájú tí ó fi jẹ́ pé ẹn tí ó kọjá yóò gba ẹ̀yìn kíní kọjá ni, kò ní gbà àárín mi àti kíní kọjá. Níta ń pè ní sutura nù. Bọ́yọ̀ pò ni, bọ́yá àgàkanlẹ̀ yẹn rí ni. Ìtọ́kẹ̀jẹ́ kó jẹ́ sutura ọ̀yẹ́ kó jẹ́ tó rọra ga sílẹ̀, kí sí tó jẹ́ pé èèyàn ní mú pépà kọ́kọ́ lóhun fi ṣe sutura. Tó sọ bá jẹ́wèé lọ fẹ́ fi ṣe sutura ilẹ̀ ọgbọ́dọ̀ jẹ́ pé ìwé tó lè gbé tó stand by. Mo rò pé kì í sí pé wọ́n kẹ́ gbéwèé lẹ́bàá yóò ní mo fi ṣe sutura advisably. So ẹni tó bá ti ṣe sutura yẹn kọ̀tọ́ fún kéèyàn, kọ̀tọ́ kéèyàn gba àárín rẹ̀ kọjá. Ẹni tí ó wà ṣe sutura ńkọ́? Àwọn olùmọ́ni òun gan àdáàbòbò rún rẹ̀. Nítorí di eléyìí kọ̀lẹ́tọ̀ ẹni tó bá ṣe sútúrá ọdáàbòbò rún rẹ̀. Tó bá fẹ́ gbà àárín rẹ̀ àti sútúrá, ọlẹ́tọ̀ àti fọwọ́ tí ọ̀dánù kọ́dà ọdúó pé nínú òrùn náà kọ́dà ọdúó. Kọ́dà nẹ́bí sallallahu alaihi wasallam ní nígbàtà nẹ́bí sọ ìpé tó bá fi sútúrá síwájú tó fẹ́ kírun, tẹ́nìkan wá fẹ́ gbà àárín rẹ̀ àti sútúrá rẹ̀ kọjá, ó ní dádúó. Ẹnìkan wá bèèrè pé àníbi tí wọ́n bá wá dádúó tí ó kọ̀ nǹkan tó di pé ànẹ́bí ní dádúó pẹ̀lú tipa inú òrùn. Ẹlẹ́wàá ni tó bá wọ́ jàkadì nǹkan, ànẹ́bí ni wọ́n náà wọ́ jàkadì pẹ̀lú rẹ̀. Ibùnú Azum ní gbogbo bọ́ dán mọ́lẹ̀, tó bá sán mọ́lẹ̀ bọ́ sínú rẹ̀, ọmọ kírun sí irun ọ̀bàjẹ́. Alùwìn ìdè ṣẹ̀dá àti sọ pé ó ti fúnrun rẹ̀ ní protection. But ẹn tí ó fi sítura síwájú, one, ìwọ́ tó fẹ́ kọjá mọ́ àti sọ pé kò kú fi sítura síwájú dé ìgbáwájú rẹ̀ kọjá, ìwọ́ lọ lẹ́sẹ̀. But téèyàn bá wá fẹ́ kọjá, ẹn tí ó fi sítura síwájú ò láǹfààní àti lè ṣe kí ni o, kó blọ́ọ̀kì ẹ̀ tó fẹ́ kọjá. Torí pé o ti fílẹ̀ open ended nù, kò ní parí nù. Mo rò pé èèyàn mélòó lọ fẹ́ máa dí ní ìlú ọ̀fẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣe sútúrá. Téèyàn bá kírun jàmọ́ mọ́ bọ́ orí specific question yìí.
In tí wàá mọ̀ sábà ṣẹlẹ̀ ń gbà mí ni pé mọ bárùn lẹ́yìn jamani, lẹ́yìn máàmù bet raka mélòó kan wà tí ń bàbá yà ń ba raka méjì. Sẹ́pẹ́ ń gbà ń ba kíráká méjì tàn sẹ́ máa yàn ọmọ túká? The implication now is ibo mo tún fẹ́ mọ wá wá sutura lọ. Ẹ̀hẹ́n, torí pé tẹ́lẹ̀ o ti wà ní inú jama ní ìsìn jama ti ká. Kò sí tó burú. Tó ọba rẹ nìkan tó jókòó lè fi ṣe sutura. Èyàn lè fẹ́ ẹnìkan wà wájú rẹ̀ ń ṣe àtikáàrù rẹ̀, o lè fi ṣe sutura. Kò bá mọ́ jẹ́ direct wájú rẹ̀ lọ́wọ́, o lè move right, left or forward láti pé o fi eléhùn ṣe sutura. Ó dẹ̀ lè máa move from one place to another. Kọ́dà kò jẹ́ pé tó fi débi ìgànná àbí pílà tó fi ṣe sutura, kò sí tó burú. Almuhim pé kò fúnrun rẹ ní protection. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìrùn jamala ń kí, limamu kírun, sutura wà wájú ìmáàmù, kò sí tó burú, sutura ìmáàmù ti tó sutura. Kò sí tó burú káwọn èèyàn kọjá láàárín sáfú. Mo rò pé torí pé sutura ìmáàmù ni sutura àwọn ẹni tí wọ́n ṣe kí ni o, àwọn tí wọ́n wá lẹ́yìn rẹ̀. Ìwájú ìmáàmù là nígbà kéèyàn ọgbà àrin ìmáàmù àti sutura kọjá. Ṣùgbọ́n láàárín àwọn èèyàn wọ́n lè gbà kọjá. Àdísọ́ Abdullahi bin Abbas rọ́dí Allahu ta'ala anhu. Ọsàn tó ń gbátá nabi sallallahu alaihi wasallam kírun ní Káàbà. Anabi sallallahu alaihi wasallam mú bí pọ̀pá kan àbí bí igi kan ní ó fi ṣe sutura. Abdullahi bin Abbas nígbà mọ́dé pẹ̀lú nǹkan ọ̀gùn mo fi ń gbà ní sáfù. Bọ́yọ̀gùn bí ẹ̀sìn àbí kẹ́tẹ́kẹ́tẹ́, ó ní mo fi ń gbà ní sáfù. Kò sí ẹni tó dádúró pé ó sì gbà. Ànẹ́bí kírun tá ànẹ́bí ó sì sọ fún pé ìwọ ọmọ pé yẹn gbà ní sáfù ni. So elébi hàn pé tí ìmáàmù bá ti ṣe sutura, torí pé fa sutura tó ìmáàmì lahu sutura. Sutura ìmáàmù tí ìmáàmù sẹ̀ ó ti tó fún. Wallahu ta'ala alam. Kọlọ̀bọ̀ sọ àjọ lọ inṣáàlá a tẹ̀síwájú lọ́la. Wallahu ta'ala alam. اللهم اقسم لنا من خشيتك ما تحول به بيننا وبين معصيتك، ومن طاعتك ما تبلغنا به جنتك، ومن اليقين ما تهون علينا مصيبات الدنيا، ومتعنا بأسماعنا وأبصارنا وقواتنا ما أحييتنا، واجعله الوارث منا، واجعل ثارنا على من ظلمنا، وانصرنا على من عادانا، ولا تجعل مصيبتنا في ديننا، ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا، ولا تسلط علينا من لا يرحمنا. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله.